Torí ẹ̀ ó ti dé stage yẹn.
Mo ti sọ kinní yẹn rí, wọ́n ti fẹ́ block mi. Mo ti táṣìírí yẹn rí, wọ́n ti fẹ́ block mi. Àwọn èèyàn ò dẹ̀ kí ń gbọ́ràn. Eh? It is not everywhere tán pè ní church or gathering ló máa lọ tẹ orí ògo ẹ sí. I'm telling you the truth. Ní tán rì mọ́ chamber, àwọn pillars wèrè camp wọn yẹn, ẹnu ọ̀nà tẹ́ máa gbà ẹ̀ mọ́ tó wà ń bẹ̀.
Bàbá, church kan wà ní àná pàjá ń bíbá náà, wọ́n sọ pé nǹkan tó gbé síbẹ̀ ńlẹ̀ àánú yẹn ó lẹ́tìkẹ́ gan.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ba dẹ̀ ti wí níbẹ̀ bẹ́ẹ̀ náà ni. So ọdún tí mo rí pé wọ́n ní wọ́n gbéyàn kan wá tó ń pè ní kinní kan kinní kan, mo rò pé à wọ́n gbé máa sí èsì kan wá síbẹ̀. Mi ìfẹ́ ta, I don't want to mention names. Mo ní gbogbo àwọn people yìí, they are same clique.
Bẹ́ẹ̀ ni.
They are same clique.
Ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan, Brother Fẹ́mi. How many of you ló notice pé mo post From the Horse's Mouth lánàá? How many of you ló gbọ́ From the Horse's Mouth yẹn part 41? Ẹ̀ẹ́dẹ̀ rí mọ́. How many of you edit now? Kí ló ṣẹlẹ̀ ni wípé lẹ́lu àná pé èmi máa post ẹ̀ kí n dẹ̀ jí láàárọ̀ and everything, ẹni yẹn dẹ̀ fi message sílẹ̀ fún mi. Bá a ṣe wà lọ́wọ́lọ́wọ́ sí tá à ń sọ̀rọ̀ báyìí báyìí báyìí, wọ́n ti ń threaten ẹni yẹn. Mo wá sọ fẹ́ni yẹn pé lọ fọkàn balẹ̀, màá yọ kúrò náà. Àwọn èèyàn ti wò ó lọ gan nígboro tó ti lọ gan toró tú kẹrẹkẹrẹ rọ. Àwọn àṣírí dẹ̀ wà lọ́wọ́ woman yìí, ṣùgbọ́n Elédùmarè á ran platform wa yìí lọ́wọ́. Mò ń wá situation tó yẹ pé mo máa relocate woman yẹn ni. I need to relocate her for her safety. Àwọn ọlọ́pàá dẹ̀ máa ràn. Mo ti ń ṣe ètò yẹn lẹ̀. A máa rent ibì kan fún un, á dẹ̀ mọ wọ́n níṣẹ́ tó mọṣẹ́ ṣe ni. Oh yes, àwọn tẹ́ ń pè ní pastor ní Ìbàdàn clique àti Ifẹ̀ clique àtọ̀ṣun State clique yìí, ẹgbẹ́ burúkú tí wọ́n wà, ẹ̀mí yín ò lè gbé.
Correct.
Ẹgbẹ́ burúkú tí wọ́n wà, ẹ̀mí yín ò gbé. Ẹ máa find out pé nǹkan tẹ́ ẹ lẹ́ ń pè wàhálà tẹ́ fi ń lọ káàkiri, pé ẹ ń lọ káàkiri, ẹ fẹ́ lọ pray. Tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ mi, tí ìbá yìí pé bóyá Elédùmarè gan, bóyá òun ló sín èmi gan létí, ó yẹ kétì mi ti di kẹrin. Kì í ṣeré. Tí a bá lè ṣe, mo fẹ́ relocate woman yẹn síbi tí wọ́n, the woman is ready.
Kò ní problem kankan.
Ah.
Ah, ní problem kankan.
Ah, ní the woman is ready to vomit. The woman is ready débi tí wọ́n ń ṣe ààrẹ, bí wọ́n ṣe máa ń ṣe arrange bí testimony wọn. The woman is ready. Ẹ má ti sọ nǹkan kan báyìí débi pé ìkan lára àwọn tóun bá ṣiṣẹ́ dáadáa, ó dìídì ń wá káàkiri pé mo fẹ́ wá kí ẹ níbi tó wà sẹ́, mo fẹ́ wá kí ẹ. Ẹ mọ́ ti wà kí mọ́ sọ ibi tó wà fún yàn kankan. Gbogbo wọn ń wo program wa yìí, wọ́n á wà, wọ́n á máa hide ní FYP, wọ́n ń gbọ́. Ṣùgbọ́n a lè bẹ̀rù èèyàn kankan, a dẹ̀dẹ̀ tí torí pé a máa jẹ màálù ká pé jẹran ká mọ̀ pé màálù brother. Gbogbo wọn máa sáré kàbàkàbà ńgbà tá a bá ṣe tán, àfi tí ìbáyìí pé bóyá Elédùmarè ló ṣe tán tó fẹ́ lé wọn léré. Mo dẹ̀ nígbàgbọ́ kan tó máa ń fún mi nígboyà pé ẹni tẹ́lẹ̀dùmarè ò lè mú, bóyá tó bá dọ̀la yìí o, Elédùmarè yẹn á dà. Ṣùgbọ́n àṣà bá a ṣe ń bára wa sọ̀rọ̀ yìí, Elédùmarè yẹn ò tí ì dá mi, ìdẹ̀rù pé yẹn ò dá. So at the end of the day, woman yìí is being threatened. Kẹlẹ́dùmarè ò ràn wá lọ́wọ́. Bóyá máa béèrè help fún yín òbí kan ní, but she is ready to vomit because gbogbo nǹkan tán ti jọ arrange tóun náà ti ṣe àná, she is even disturbed. Ṣé ṣọ́nà ń lè forgive òun báyìí ní gbogbo táwọn ṣe yìí? So I had to bring down that video.
Awíkóńkó.
Sir.
Ọ̀run máa ya.
Ah.
Kọ́lọ̀ ń sọ wá ní Sátidé lọ.
Àṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, yín tẹ́ ń wò wá, 6 p.m. Nigeria time níjọ́ Saturday.
Fújì àákọ fújì kò sí à ń figbá kan bọ̀ kan nu, wọ́n ó na páànù sí mi jáde jáde ní church.
Láṣẹ Èdùmàrè, ó ti ń lọ síbẹ̀ díẹ̀díẹ̀ báyìí.
Àló ti débẹ̀ sẹ́.
Àwọn kan wá láwọn ń ṣe.
Jẹ́ kí àwọn ènìyàn kí ó lọ, jẹ́ kí àwọn èèyàn kó free.
Ìgbèkùn yẹn pọ̀.
Ó ti pọ̀ jù.
Ẹ máa wá sọ pé ẹ̀ ń ṣe, àwa ń sọ̀rọ̀ síta, ẹ̀yin kan wá lẹ̀ ń ṣe charity wèrè, charity tẹ fi ń bàyẹ̀ yẹn. Nígbà tẹ bá fi nǹkan gba bíi 100 million lọ́wọ́ wọn, tẹ wá ń ra nǹkan 50,000, 100,000, ẹ máa lẹ̀ ń ṣe charity. It's going to be 6 p.m. Nigerian time níjọ́ Saturday lágbára Èdùmàrè.
Ọ̀rẹ́ wa kan ó send message tí mi tó parẹ́. Ó send message, ó ní church mi mẹ́ta, ó send message tí mi ó parẹ́.
Ẹ̀rù ń bà wọ́n ni, ẹ̀rù tí ń bà wọ́n, ti ń sá kíjokíjo gan.
Wọ́n ti mọ̀ pé kí ni o fẹ́ fọ́ ọ ní. Àṣẹmọ́ ń dúra wa ní.
Wọ́n ti mọ̀ nǹkan fẹ́ rẹ́ bá wọn. Ó máa jẹ́ 6 p.m. Nigerian time ṣẹ́ o, 6 p.m.
Wọ́n bí wọ́n dá kí Sátidé mọ̀ wá, tó èyí tó bá lágbára kó panú kó tó dijọ́ yẹn.
Ilẹ̀ ìtẹ́lẹ̀ lùbárì ò bá fi lé wọn lọ́kùn sí nǹkan fẹ́ ṣe.
Kò tiẹ̀.
Oníkálukú dúró lé kó bẹ Ọlọ́run ẹ̀, Ọlọ́run gbọ́. Ìgbà corona, àjẹ́ mélòó ló kú sí títì?
Ó sú mi.
Kí lọ́lọ́run ò ṣe?
In fact, One of the most peaceful year was 2020 tí corona wà
Kàǹfàyè jẹ́.
Bẹ́ẹ̀ni, you can say that again. Ṣé brother ṣe wà ń bẹ̀? Network yín ò dá. Ṣe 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 ṣe.
Jẹ́rìí ẹ̀ bọ́lá fẹ́mi.
Yes, I'm here. I'm
Oh yeah, please, are you there?
Ẹ má bínú, jẹ́ sáré béèrè question mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Okay.
Okay.
Ẹ̀hún RD àtijọ́ ọjọ́ ìtọ́ máa ń sọ pé pásítọ̀ bọ́ ṣe sọ pé wọ́n lágbára tó, wọ́n lágbára tó. Kí ló dé tà ṣe ní àwọn àjẹ́ Nàìjíríà? Ó yẹ kó ti wá gbára wọn pa gbogbo àwọn àjẹ́ tán.
Olórí olórí ibú ni wọ́n, olórí ibú ni wọ́n, olórí ibú ni wọ́n, àwọn ẹni òṣì, àwọn ẹni ẹ àwọn atoko wa balẹ̀ jẹ́.
Àjẹgán, ọwọ́ àjẹgán mọ́ ju àwọn pásítọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Àjẹ́ gan better.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe jàre. Ṣe ṣe, please.
Okay, all right. Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, ìyá mi.
Gbogbo yín o. Bẹ́ẹ̀ni, mo ti ń gbọ́ yín láti for some time now. In fact, ìgbà tí mo kọ́kọ́ come across video yín lórí TikTok, I had to send it to my elder sister. So, ibi àti máa tójú bọlé ni mo ṣe di ẹni tí ò ní ìyá, tí ò ní bàbá báyìí.
Chai.
Because nǹkan tó ṣẹlẹ̀ ni pé àti mi ò gbọ́njú mọ ìyá mi, ọ̀dọ̀ grandma lèmi àtẹ̀gbọ́n mi wà. So bóyá at maybe 3 ṣá, wọ́n ṣáà mo máa mọ̀ pé wọ́n máa ń jà, wọ́n máa ń jà from time to time. So gbà tí mo wá gbà tó yá, àṣà rí wọn mọ́, but I can't even remember her face. I don't know what she looks like. So àárín wọn mọ́. Gbà tí mo ṣáà gbọ́n, grandma máa ń sọ pé wọ́n ti máa ń tojú bọ church, pé bóyá wọ́n ti wá ń sọ fún wọn pé ìyá ẹ̀ ló ń ṣe o, kíníkan kíníkan. So wọ́n máa lọ sí Cele ẹ̀, Kérúbù and Seraphim ló máa ń lọ gbà yẹn. So wọ́n máa sọ pé àìyá wọn ló ń ṣe wọ́n, nǹkan kan báyẹn. So aṣáà ṣe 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 ṣe, I didn't see her. Àti bàbá náà, àti ìyá àti bàbá, àtèmi àtẹ̀gbọ́n mi, àjọra àwọn méjèèjì. So sometimes in wọ́n dẹ̀, in fact, wọ́n bí twins, wọ́n ní Táíwò, wọ́n ní Kẹ́hìndé, but Táíwò, Kẹ́hìndé ti kú. Táíwò ló kù ń sìn, àtèmi àtẹ̀gbọ́n mi. So sometimes ní 2008, grandma wa fi Naija sílẹ̀, wọ́n ti US lọ́wọ́ à ń sìn, ó wá kémi àtẹ̀gbọ́n mi. So a bẹ̀rẹ̀ sí ní máa gbé lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀ mọ̀ nǹkan kan báyẹn, a ṣáà máa. So ìgbà tá a tẹ̀ tí wá gbọ́n báyìí, àwa náà wá, someone took us to ọ̀dọ̀ àwọn Cele. Wọn á ní à pé grandma ní kíníkan kíníkan. Grandma náà dẹ̀ máa ń sọ ṣẹ̀dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé èèyàn mọ̀ pé òun ló ń ṣe ọmọ ẹ̀, kò yẹ kó máa sọ pé àwọn máa ń rí wọn lójú àlá, wọn máa ń sọ pé wọ́n máa ń sá fáwọn ni. So ìgbà tó wá yá náà, èmi àtẹ̀gbọ́n mi wá ń rí grandma as a witch. Meanwhile, this same grandma, látìgbà tí mo ti kúrò ní secondary school, àwọn náà sọ school fees o. Final year ni mo wà ní UI báyìí at the University of Ibadan. Àwọn ló ń sọ school fees mi, àwọn ló ń sọ ti Taiwo, àwọn ló ń sọ tẹ̀gbọ́n mi tó fi ṣe tán. Ẹ wá ti kọ ẹ̀yìn èmi àti grandma, ẹ wá kọ síra wọn, tó di pé ẹ̀gbọ́n mi sìn kò bá wọn sọ̀rọ̀ mọ́. Ó ti pa wọ́n tì because wọ́n ti rò pé àjẹ́ ni wọ́n, àwọn ló ń ṣe wá tó ra lọ sí MFM náà.
Ṣé tí Ìbàdàn yẹn náà?
Wọ́n wá lọ sí MFM, wọ́n sọ pé àgbẹ̀ ẹ ti Bàfọ̀. MFM ti Bàfọ̀. So wọ́n sọ pé àìpé nǹkan kan wà, pé kò possible kí abiyamọ kó bímọ kó má lọ wá ọmọ ẹ̀. But grandma, anytime tó bá ti wà Nàìjíríà, wọ́n á ṣáà máa wá bó ṣe máa máa wá wọn kiri pé Níkẹ́ Ọlánìkẹ́ kò wá, kò ṣe, kò mọ̀, ó bí ọmọ mẹ́ta, ó lọ.
So ìgbà tó ṣàyà, ìgbà tí ẹ̀gbọ́n mi náà rìn tó ń rìn títí ẹ̀ náà, bó ṣe kó pásítọ̀ olórí ibú pásítọ̀ yẹn lọ́ bá ní ẹ pé grandma ní pé nǹkan tó ṣẹlẹ̀ ní pé àwọn máa ní láti fi picture wọn sórí bed fi bá ẹ̀gbọ́n mi sùn, ìpè bó ṣe máa lè yọ iṣẹ́ yẹn nìyẹn. Ẹ Ṣáà lè fi búburú.
Kí lorúkọ pásítọ̀ yẹn?
Ah, mi àfi tí n bá béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi báyìí, àfi tí n bá béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi báyìí.
Irú wàhálà wo la wá kó sí báyìí?
Ṣáà lè fi búburú, àbí wọ́n ṣe máa sọ pé you do not overcome evil with evil.
Evil.
Lọ́nà máa fi picture grandma pé in fact ibi tán ṣe sí gan pé wọ́n ń wò wọ́n láti ibi tán wà. US ní grandma wà o, wípé wọ́n ń wò wá, gbogbo nǹkan tán ti ever fún wa, wípé wọ́n ń wò wá láti ibi tí a wà, bóyá jẹ́ fóònù ni, pé in fact wọ́n ṣe and wọ́n tiẹ̀ ní rọ́kọ̀ tí bá ṣe pé bóyá wọ́n break kìíní yẹn. So ẹ̀gbọ́n mi wá ní, "Ah, eléyìí kò make sense. How would you want to sleep with me to remove a curse?" Nísìnyí báyìí ṣe ẹ̀gbọ́n mi ò bá grandma mi sọ̀rọ̀. Ọjọ́ kan, how I got my deliverance was ọjọ́ kan mo dẹ̀ jókòó because I been praying and fasting a lot pé Ọlọ́run ṣàánú mi because ayé náà ò, it's not going in the direction it's supposed to go. But just I think I really believe in astrology. Mi mọ̀ bóyá I believe nínú anything astrology. I feel like a lot of things that are happening in our life has been written already and we cannot change it. We cannot change it.
Àdúrà ọ̀ràn.
Yes, the earlier we realize, the better for us. So wọ́n ṣáà, ẹ̀gbọ́n mi ṣáà kò pe grandma mọ́ ọjọ́ yẹn. So mo ṣáà dúró, mo wà nínú yàrá, mo wá ka ìwé kan. Ó wá ní his ways are not our ways, pé a lot of things tó jẹ́ pé ayé ní ayé ń bíbá wọ́n ti change a lot of things just to suit their own narrative and all that. Mo wá jókòó, mo ní tíyà ẹ̀ bá kú lọ́la, ṣé inú ẹ̀ máa dùn sí? This same woman, she's 78.
Pastor Pastor tag ẹ̀ àṣàjẹ́.
She's 78. I'm telling you, wọ́n á ní tíyà ẹ̀ bá kú lọ́la, ṣó máa dùn mọ́ ẹ nínú?
Ṣé ó possible kí elder sister yín fún ká get number pastor yẹn through sister yín?
Bẹ́ẹ̀ni.
Ṣé ó possible?
Although she said she has blocked me, but I will ask her for the number.
Ẹ jọ̀ọ́, ẹ liberation group máa fẹ́ ní nọ́mbà yẹn lọ́wọ́.
RD, I think RD, I think we need to support Sheshi and her sister.
Nam.
As in, even emotionally, we need to assist them so that they don't fall prey. You understand me? I think, Sheshi, if you don't mind, please contact RD with some details. We can support you guys emotionally and in every aspect, so just to get on your feet. And even grandma is not doing anything to you, I must confess. They're just manipulative.
Ben.
So if you don't mind, we can support you guys. You need elders to be around you, please.
Please.
We can support you guys. If you don't mind. God bless
Thank you so much.
So mo ṣáà, wọ́n ṣáà nípa pé kò pé àwọn ọmọ. So in my mind, èmi náà wá sọ pé, ah, ṣèbí kí n ti parí ni, pé mi ò ní pẹ́ parí ní UI, pé I will also máa dá àwọn náà nù ni, pé it's just the money. But then I sat down and I'm like, if this woman should die, if she slumps and die tomorrow, ṣé inú ẹ̀ máa dùn sí? Okay, wọ́n sọ pé wọ́n ń lo ògo ẹ̀, ògo tán fún ẹ, ta ló fún ẹ? Who gave you the glory that you think that you have? Only love your enemies. He said that way, pray for your enemies, because the Bible gan sọ nìyẹn. He said that way you will heap hot coals on their head. So, but I really do not think she has anything to do. But now, my sister, my mom, I don't know where she is. I don't know if she's alive. Her name is Olanike Akinyele. I don't know if she's alive. Even my dad, I don't know anything. Mo ṣe dàgbà tó kí màmú kí má lè sọ pé bàbá mi nílé, ìyá mi lélẹ̀. So,
It's okay. It's okay.
Grandma tó ń tọ́jú wa, ẹ̀ tún sọ pé àṣẹ ni wọ́n. Nǹkan báyìí báyìí ni wọ́n.
Sheshe, you know one thing I want to tell you, Sheshe, you are already liberated. You understand me? You are liberated. You are free from that bondage. I must tell you. So just, you know what? Liberation, this is liberation ministry. We are not church. We're here. We are ready to support you. Just be ready to allow us to support you. Don't worry. Like you said, but why pé Amari Lamari. You said you believe that it has predestined that this is the way you go.
I will, Derek Impact.
So don't worry, stay with that and know that tomorrow is good. The future is bright. You understand me? If you were here when I shared a bit of my life experience, I can confess to you that I am a typical example pé ọ̀la máa dáa. You understand me? Don't worry yourself.
Just be ready, be open-minded. Tell your sister that you came across a group on TikTok and we are ready to support you. Okay? Forget about crying. Okay? Don't cry. You have to stay strong. You need your sane man mind, sanity to fight through and deliver your sister and be able to appreciate grandma so that the only person you saw don't support you, you won't share along by fake prophecy.
True ẹni yẹn. Bẹ́ẹ̀ni.
You understand me? Don't worry, fear not. You are liberated already. Please, we need you to let's work with you to liberate your sister and support you in any way we can support you. Then Elédùmarè will bless you. Don't worry, don't cry. I know it's emotional. I heard myself the other time not to cry as well. Don't worry, okay? Just stay strong for us. God bless you.
Make sure.
Ọmọ, má sunkún mọ́, ṣùgbọ́n má sunkún mọ́, Ọlọ́run á tù ẹ́ nínú o.
Àmín, àṣẹ.
Olódùmarè á dì ẹ́ mú o lágbára Ọlọ́run.
Try and chat me, leave me chat.
Pé màmá yín, màmá àgbà yín ò ní nǹkan kan o. Bá ṣe sọ̀nà da ilé ayé rú ni o.
Ó fẹ́ báyé wọn jẹ́ ni.
Ẹ wà focus, ṣùgbọ́n Ọlọ́run á dì í mú o.
Bẹ́ẹ̀ni sir.
Ìwọ ló sì lè ràn ẹgbẹ́ ẹ lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló lè ràn lọ́wọ́. Ohun tí V Beauty sọ, ó ṣe pàtàkì o. So Ọlọ́run ló mú ẹ wá síbí o. Lágbára Ọlọ́run, alàgbà mi kókó náà dẹ̀ ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́yàn o, àwọn òbí ẹ̀dẹ̀ ni Ọlọ́run máa wá wọn rí
Lágbára Èdùmàrè.
Màmá tó ń lọ Amẹ́ríkà, màmá ò mà ní nǹkan kan. Ọlọ́mọ ṣàánú wa, Ọlọ́mọ ṣàánú àwọn ìyá àgbàlagbà yìí.
Ṣéṣe.
Ọlọ́run ẹ Má ṣe o.
Ṣéṣe. I finished from UI in 2005.
Oh, you're an alumni. Okay.
Yes, I was supposed to finish 2004, but set wa ò tètè wọlé. Anyways, I finished 2005. Kò síṣẹ́ ńgbà tá a ṣe tán, tá a serve tán. Ìkan lára àwọn wòlíì tó máa ń lórí òkè Ọlọ́run kọ́lé nìbàdàn gbà yẹn. Sister tèmi, elder sister mi ló mèmí wọ slave camp woman yìí. Ó dẹ̀ rí mi as ẹni tó wà active, máa ń sọ̀rọ̀, ṣe Bible, ṣe everything. Ó mú mi mọ́ra. To cut the long story short, she told me at the time that mom, ìyá tó bí mi lọ́mọ, ìyá àbànà pàjẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Mo wá kó mi ìdẹ̀ ṣe bẹ́ẹ̀, tó bá ní ẹrù ẹni wọ́n lẹ́ni tó ń sun abẹ́ bíríìjì kì í ra kàlẹ́ndà. So mi ìdẹ̀ lẹ́rù tí mo fẹ́ kó kúrò lẹ́ngbà yẹn. I was living from hand to mouth. Àti wáṣẹ́ títí, kò síṣẹ́. Èho ui tó dẹ̀ ṣe tán pẹ̀lú 2-1. Now, ìwọ̀nba báàgì kékeré tán bá ní pé mo fẹ́ travel gan-an, pé wọ́n fún mi ní visa lọ́fẹ̀ẹ́, báàgì kékeré ni máa gbé. Now, ilé ìyá yìí ni mo wà tí mò ń sùn, tí mò ń jí. Ojoojúmọ́ dẹ̀ náà máa ń ṣe service wèrè tán wáyé wá ṣe. Màá bá wọn tó àga, màá kó àga, màá ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ ní bàbá kan, bàbá dàda la máa ń pe bàbá yẹn. Bàbá yẹn máa ń wà lórí òkè Ọlọ́run kan. Mi ìmọ̀ bọ́n ṣe máa ń bára wọn sùn tán, máa ń create time bára wọn, whatever. Ó wá dijọ́ kan, ìyàwó afẹ́ mọ náwó gan èmi náà.
Ah, ah.
Oh yes, yóò mọ̀ fọwọ́ ra mi lára lóru. Ara tèmi tètè gbé wúgẹ́wúgẹ́ báyìí, mi ní jẹ́díjẹ́dí, ṣùgbọ́n mind àti brain mi. Kí n má fọ̀rọ̀ gùn, àárọ̀ ọjọ́ kejì, mi mọ ibi tí mi mọ àbúrò mọ́mísí mi of blessed memory, ó wá látẹ̀kọ̀. Rótìmí dà kíní kan kíní kan, ẹni tó jọ́rìí òun ní tíátà, National Theatre, tó jẹ́ electrical engineer àwọn kíní kan, pé òun fẹ́ link ẹ̀ mọ́ kájọ máa ṣiṣẹ́. Ah, ah. Ìyá mi bá explain fún ìyá ya sósósó ti gba Rótìmí máwọn lọ́wọ́ o, ó ti pè ń lájẹ́ o. Àárọ̀ ọjọ́ yẹn ni àbúrò mọ́mísí mi náà débẹ̀. Ó yá, inú mọ́tò ló pariwo mọ́ ìyá yẹn ṣá. Inú mọ́tò mo ti ẹ̀dúró náà, ó jọgá tó kò jọgà tó lórí ibú nìyá ẹ̀. Ṣé ìbílẹ̀ ìpé ìyá ìfẹ́ tó fẹ́ mọ dómi mọ́lẹ̀ lórí three seater tí mò ń sún sísà?
Imagine, imagine.
Bí ìyá yẹn, ah, bá mọ̀ lo pillow ni kò tiẹ̀ yé mi pẹ̀lú èmi tiẹ̀ wá lẹ́ẹ̀xperience lọ títí ń gbà yẹn.
Kí lorúkọ ìyá yẹn?
Ìyá yẹn pupa báyìí lórí Mi ìwà rán ìyá Bọ́sẹ̀ Ọ̀ṣun náà máa ń pè òun àti bàbá dàda kan báyìí ní orí òkè.
Lorúkọ ẹ̀?
Bàbá yẹn ga báyìí.
Ọlọ́run kọ́lé lèmi, Ọlọ́run gbọ́ à wòlíì Ọlọ́run kọ́lé ní nígbà kan.
Àwọn jùbì, àwọn gbé sókè àǹkó.
Ẹ mọ bàbá dàda yẹn, ó ga díẹ̀ báyìí, ó nírun tó pọ̀ báyìí.
Mo mọ̀ ẹ ní sùúrù, Elijah.
Ó dà pé Elijah ni ìyá tí mò ń sọ, ìyá ẹ̀ pupa báyìí, ẹnu ẹ̀ dùn gan báyìí.
Ó pupa báyìí.
Mo sì ní fọ́tò ẹ̀.
Ẹ ní sùúrù, area kìíní, area ọ̀nà express yìí.
Onírọ́ ló mọ̀ lẹ́lẹ́rìí òun wà lọ́run tá a bá ń lọ sí Ìwó Road.
Elijah yẹn, ara Elijah ará Àkókó, Elijah ọmọ Àkàrẹ́.
Ṣé ẹni pé onírọ́ ló mọ̀ lẹ́lẹ́rìí òun wà lọ́run? Wọ́n pè ya tèmi lájẹ́.
Kọ́lé bẹ́ẹ̀ ni, ìyá yẹn ó fẹ́ rí ibùdó báyìí.
Bẹ́ẹ̀ ni.
Èmi tí mo gbà lọ́wọ́, tí mo gbèdíjà lọ́wọ́ ẹ̀ rèé.
Ní ìyá yẹn pupa báyìí, bí ìyá bọ́sẹ̀ bí kan náà máa ń pè é.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Mo sì ní fọ́tò ẹ̀ lọ́wọ́ torí gbà tá a ṣe graduation wọn àti ìyá mi jọ dúró sẹ́gbẹ̀ẹ́ ara báyìí, ya fọ́tò ni.
Ẹ̀ló, bàbá kan náà tún wà tó sanra ní ìṣọ́ náà ti gbé chọ́ọ̀chì kalẹ̀ bá bẹ́ẹ̀ ní chọ́ọ̀chì tó ti tóbi báyìí, ó lọ Sienna. Bàbá yẹn, wọ́n jọ máa ń wá sórí òkè ni. Elijah yẹn kì í gbọ́rọ̀ tààrà báyìí. Ó tírè lọ́dọ̀ bàbá Súbí Òjò ní Ṣakí.
Ẹ wo, iṣẹ́ wà fún wa láyé ṣe é ṣe, just do like this.
Tẹ́ ẹ bá jọ ẹ̀ló, tẹ́ ẹ bá jọ wọ́, ẹ máa jókòó sí abẹ́ igi.
Bẹ́ẹ̀ ni, just leave me chat. I will send my WhatsApp number to you. Bí V Beauty ṣe sọ, a máa ṣiṣẹ́ lé lórí.
Hello.
Yes.
Hello, ẹ kálẹ́.
Bishop, ẹ ní sùúrù, mo ń bọ̀. Bishop, ẹ ní sùúrù. Ayaọlá, ẹ ti ń try láti wá sókè, ẹ sáré bá wa sọ̀rọ̀ kí Ambassador Adékúnlé náà wá sọ̀rọ̀ kó tó kan Bishop.
Ẹ wo, ẹ ṣé gan sam, ẹ kálẹ́ everybody o.
Ẹ kálẹ́.
Ṣé mo gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Ṣorí kan tó wá sí mi lọ́kàn when you were talking was that bí wọ́n ṣe fẹ́ ṣe life mummy àtàwọn parents náà ṣe fẹ́ ṣe life, wọ́n fẹ́ ṣe
Exactly. Mummy mi, wọ́n ti rìn lọ báyìí, wọ́n ti rìn lọ. In fact, I'm not sure. Wọ́n sọ pé ìgbà tí the last person went to go and say, "I'm sorry," wọ́n ní agbede méjì ọ̀run àti ayé ló wà. And I don't even know what that means.
Ṣé rí havoc táwọn wòlíì ti cause in the life of our parents. In fact, I'm also a victim. I was a victim when I was young. I happened to live with my grandma from the age of 1 year plus. Now parents mi ti gbé mi lọ sọ́dọ̀ àwọn grandma mi. Ẹ ṣáà mọ̀ pé à kọ́ máa kọ́rọ́ mo máa pè rán níṣẹ́. My grandma really took care of me, as in wọ́n tọ́jú mi gan. But nígbà tí mo máa parí primary school, tí mo lọ sí ọ̀dọ̀ àwọn òbí mi lóṣogbo, ló di pé mo lájẹ. My mommy hated me with passion. Ló di pé mo lẹ́gbẹ́. When V was saying that, I said this story is kind of my own story too. Ló di pé mo lẹ́gbẹ́, mo lájẹ, ìyá bàbá mi ti gbé. But the only thing tó pain mi, sis ṣe, please don't fight with grandma. Ó ní pé wọ́n lé mi sá pátápátá lọ́dọ̀ grandma mi tí grandma mi fi kú. Mo ṣe ìyàwó, grandma mi ò lè wá torí pé wọ́n ní àjẹ́, pé màmá ló gbé ẹyẹ fún mi, pé màmá fún mi lẹ́, màmá tó tọ́jú mi láti kékeré, tẹ́ pé gbà tí mo sì màmá yẹn máa rù mí káàkiri nígbà tí mo wà ní kékeré, táwọn òbí mi kò lè tọ́jú mi. Màmá yẹn ló wá di àjẹ́, ló di pé ó gba àjẹ́, ló di pé òun ló ó fún mi lájẹ́. So that ṣé rí àwọn problem kan máa ń ṣẹlẹ̀ náà, àwọn parents wa tẹ́ pé they don't even, wọn ò kì í fúnra, wọ́n believe ayé ló ń ṣe àwọn. Because when I started growing up, I discovered a lot of things. Okay, you have a very good business, you are doing well, but your family is growing, but you don't think of how to enlarge or expand your business. Ẹ̀yin lè máa ṣe party, lè máa ṣe party, lè máa lè. At the end of the day, business yẹn máa run, ẹ̀ máa wá sọ pé ayé kan ló ń ṣe yín, ìyá kan ló ń ṣe yín ní village, because the same thing happened to me and to tomorrow. It's pain me that my parents is dead now, but mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi pé bàbá mi ò support, because màmá àwọn màmá wọn ni, ṣùgbọ́n ìyá mi kò síbi tí ò tọ́jú bọ̀. At the end of the day, wọ́n padà kú ni sínú wàhálà yẹn because wọ́n believe pé ayé ló ń ṣe àwọn. Wọ́n wá lọ from one wòlíì to another, from one ilé orí òkè to another, títí títí tó bí mo ṣe wà, wọn ò mọ̀ pé bí àwọn, because ìyá mi hate mi gan, but mo wà so determined pé máa ṣoríire, and I give God all the glory today. I thank God Almighty because I was so determined that I will go to. In fact, ìyá mi ò fẹ́ kí n lọ sí school rárá rárá, ó fẹ́ kí n lọ kọ́ṣẹ́ tailor. Iṣẹ́ tailor is a good thing, but I was brilliant when I was in school. So I made up my mind that I'm going to school, and I graduated from OAU. So I am in the US with my husband. My mother never thought that I would be anything in life. And she died with all this wòlíì máa lọ sórí òkè. Mo nǹkan tó kàn dùn mí jù ni pé mi ò ní restitution pẹ̀lú grandma mi tó fi kú. Please don't let them destroy your life the way they did.
To your parents, please try and look for your sister and beg mama. Mama is in US. Ṣé mama tó ń ṣe yín ló wà kó wà ní
Liberation group tiẹ̀ máa bá màmá sọ̀rọ̀, a máa bẹ̀ wọ́n, àjọ máa bẹ̀ wọ́n aláwọn àgbàlagbà nínú.
Ó wà lábúlé tó máa ta igi. Please, mama tó lè tọ́jú yín, tó gbà yín sọ́dọ̀, tó lè tọ́jú yín, tí ò dà yín síta. Ṣé mama yẹn ló wá ń ṣe yín ní stage yìí?
Bá ṣe lọ sí MFM, gbà tó tá a lọ sí MFM, ṣe la ṣáà gbàdúrà pé die, die, she should die, she should die, she should die.
Ah.
2 days after
How many people ló ti wá kú torí Ọlọ́run?
2 days after tí mo dé Two days
How many people àwọn àdúrà tó máa gbà tẹ́kọ̀ọ́ ti fi confuse gbogbo ayé, tẹ́kọ̀ọ́ ti fi.
2 days after tí mo dé, wọ́n wá, my uncle now sent a message on the group that ah, pé kán jọ o, pé let them rally round and begin to solicit for funds for grandma, that at least come and support wọn. Wọ́n wò pé never has it ever happened that they are trying to solicit for funds for grandma. It never happens. Rather, she's even the one giving to her children. She understand? Tó bá wá sí Naija báyìí, she's always giving to them. So ìyẹn ló point pé ah, wọ́n ti forí yín dájọ́, you understand? So ìgbà tó wá ní kíní, mo wá sọ fọ́rẹ́ mi pé ó dà pé àdúrà yẹn ti ń ṣiṣẹ́ o, bóyá grandma ò ní pẹ́ kú. Grandma wà ní Canada báyìí, wọ́n lọ rọ́mọ wọn.
Tó tán. Màmá yẹn máa gbádùn lọ́jọ́ kú wọn ni.
How can I be happy towards something like that, that my grandma would die? Ṣe ló ń sọ pé die, die, that she would die. In fact, pé kí n máa wo, wọ́n máa kà ní, wọ́n máa kà tó máa fi kú ní. Ẹni ẹlẹ́ni ò tí kú.
Ẹ jọ, ṣé ẹ sì ní contact àwọn ará MFM yẹn lọ́wọ́? Ṣó possible?
Mo ní woman, mo ní contact woman yẹn. Woman yẹn, she's my classmate o. She was like, "Ah, it's not possible that you don't know your two parents." Pé in fact, kò possible pé kémi tẹ̀lé wọn lọ sí church. Pé a máa lọ gbàdúrà.
Ṣé student lẹ́ni yẹn náà ni?
Kí ló sọ, sir?
Oh, porter, ok, kò sí wàhálà, wọ́n á gbòòrùn ara wọn, kò sí wàhálà, a máa sọ̀rọ̀.
Imagine, so bẹ́ẹ̀ mi ṣe rí message yẹn, mo tún wo pé ah, pé ó dà pé àdúrà yẹn ti ń gbà sí, ó ti fẹ́ gbà, ó ti fẹ́ gbà. Grandma ẹni ẹlẹ́ni ò tí kú, ẹ wá ń jẹ́ kí ọmọ hate. So since that time, any opportunity I get, I'm always trying to thank her, because anytime tí bá ti bí wọ́n fowó school fees báyìí, there was a time my aunty told me that, "Ah, ọ̀gbẹ́ni, kí ló fẹ́ fowó ṣe o? This one wey grandma no rest for your matter." If I ask her for any money, she want to send it immediately. But tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé after few days, màá tún padà máa ní, "À, ẹ ṣé o, thank you," mi wá ní padà lọ mọ́. But after that day, I was like, ah, màá máa ṣàdúrà fún wọn pé thank you so much o, pé ẹ a máa lè rí san padà fún wọn and all of that. Now it's my sister now that it's so difficult to convince her. I've told her that grandma may not have hand in this thing, pé tó bá ń fi àwòrán èèyàn gan ṣe bí tó bá sọ pé, "À, ẹnìkan jí nǹkan, orúkọ ẹ àbí your face náà máa rí, kó jẹ́ pé you don't have anything to do with it." I'm trying to tell her that grandma may not have anything to do with all these things.
Grandma kó má rí ọmọ wọn. Ṣé bọ́mọ wọn ni mummy ẹ̀?
Yes, she had seven children.
For years. She has okay, so Second born.
My mom is second born.
So possible kí màmá yẹn kó kàn sọmọ nù bẹ́ẹ̀ yẹn kó dẹ̀ ma. Is it possible for that mama to do that?
Ah, I don't think so.
Or is it possible for that mama to be
Do they even know the pain in which this woman is, pé àwọn ò rí daughter wọn?
Brain wa.
Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ wà ní FYP tẹ́ ń gbọ́ wa, gbogbo wa ń panupọ̀, à ń sọ báyìí pẹ̀lú àwọn message wèrè tẹ́ fi ń da ilé ọ̀nà àti ayé àwọn èèyàn rú.
Exactly. Irọ́ irọ́.
Gbogbo orú àwọn wàhálà báyìí ò ní tán dílé gbogbo yín.
Ìgbà yẹn báyìí, ìgbà tí mo wà lábújá náà, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni mo lọ ṣe, iṣẹ́ ọmọ grandma ti kúrò Naija gbà yẹn. So ọ̀dọ̀ àwọn tí mo wà sẹ̀lẹ̀ lọ́ lọ, wọ́n máa fi mi ní tùràrí, wọ́n á ní ẹ̀mí burúkú ló wà ní kíní mi, torí ìgbà yẹn mo sì ń tọ̀ lé gbà yẹn. So wọ́n á ní, ah, ẹ̀mí burúkú ló wà lára mi. Wọ́n á fi mi ní tùràrí, máa sick, wọ́n á gbómi fún wa, wá ní ká lọ wẹ̀, ká lọ ṣe, ká lọ mọ̀ aṣá mọ̀ nǹkan tá à ń ṣe, wọ́n ṣáà
A lot of emotional problem.
We were children. We were children.
Don't worry.
So I,
Ṣe, don't worry. You are on the right platform. We will chat.
Ìyá ọkọ mi náà nìyẹn pé ìyá oníyà tó jìyà lórí ìyá oníyà tó jìyà lórí àwọn ọmọ.
We will chat.
Wọ́n ṣe sọ pé ká máa gbàdúrà kíyà yẹn náà kú, kíyà yẹn kú nìyẹn. Ìyá ò tí kú báyìí o, rd ṣe ń gbọ́. Wọ́n ní ìyá yẹn pé àjẹ́ ni ìyá ọkọ mi. Ìyá tó máa jí látago 4 tó máa lọ lọ mọ́sà tó fi tọ́jú àwọn ọmọ títí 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 títí, ó wá dàgbà tó kó máa jèrè ọmọ wọn lájẹ́ ni. Wọ́n wá ní ká máa gbàdúrà pé à ó bá di ọ̀sẹ̀ kìíní kan, ẹ máa gbọ́ èèyàn kan kó sick. Ìyá ò tí sick o. Ìyá ọkọ mi ti lọ Canada lẹ́ẹ̀márùn lọ́dún yìí.
Ló bá tán.
Lẹ́ẹ̀márùn lọ́dún.
It is well. Ambassador Adekunle ṣe wà ń bẹ̀. Ẹ jẹ́ sáré bá a gbọ́n sọ. Ayọ̀lá, thank you so much for that encouragement and thanks for the contribution. That's very powerful.
Ẹ kálẹ́ gbogbo lé o.
Ẹ kalẹ̀.
Bàbá, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú.
Ẹ wò iṣẹ́ ni.
Okay, everybody. Ah, ọ̀gá. Well, I just want to admonish everyone listening. Number one, kò sí nǹkan tó ń pè lógun. Kò sí nǹkan tó anybody kankan lè ṣe for anybody. All of these things are mindset. And indoctrination ni àwọn people yẹn. Ó dàbí kán gúnyàn lábẹ́rẹ́ ni, abẹ́rẹ́ burúkú dẹ̀ ni. It's quite unfortunate pé a lot of people today are vulnerable. I love the part RD is taking, and I'm taking another part to ensure that we ensure this liberation. Mo ti sorry fáwọn èèyàn. Èmi náà, I'm a victim many years ago, and wọ́n dẹ̀ bá mi kanlẹ̀ dáadáa until ìgbà tí mo tó make up mind mi pé mi ò tiẹ̀ ní mi ní gbọ́ anything mọ́ lọ́tọ̀dọ̀ anybody. Ìgbà yẹn nílé ayé mi ló change. I can tell anybody, I've said it before, in the last 5 years that I relocated out of Nigeria, I live in the Republic of Turkey, formerly called Turkey. I said my wife, my children, we've been doing home church. The matter of fact, ìyàwó mi ṣiṣẹ́ kan lọ́jọ́ kan, ó lóun fẹ́ san first fruit, èmi ló san fún mi dẹ̀ mo pray fún. Ilé wa la ti ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe, inú gbogbo wa mọ́ síra wa. Oríire tá a ti ṣe in the last 5 years, nígbà tó ti bí wa sáyé, àtìgbà àtìyàwó mi àti gbogbo àṣírí oríire yẹn. So, for those, I wouldn't say you shouldn't pray, but try home church. Do among your family, wife, husband, and children. Ẹ máa dira yín. Àdúrà yẹn á gbà kíákíá. Why? Because inú yín mọ́ síra yín. But you understand, most of the places tẹ́ ń gbórí lọ yẹn, ẹ mọ̀ nǹkan tó fi ṣe ìpilẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. That is number one. Number two is that there is no story that cannot be rewritten, that you cannot rewrite with yourself, your biro, and your paper. Kò sí story náà tó lè rewrite. You need yourself, your pen, and your paper. I'm a well-traveled person, and mo ti rí eléyìí, mo ti rí ọ̀hún, mo ti rí gbogbo ẹ̀. Mo dẹ̀ rí pé gbogbo nǹkan tí everybody ń sọ látàárọ̀, òótọ́ ni, àtúmọ̀jẹ náà ni, wọ́n ń tún àwọn èèyàn jẹ ni. And that is not even innovative enough. You understand? We can be more innovated and do a better thing for our father's land. You understand? That is why I believe more to support RD is that we all need to be the change. We all need to start from our home. I believe in action steps. And anytime I talk, I want us to take actions because action speaks louder than words. We need to deal with each other. We need to go on humanity revolution. We need to deal with each other based on the fact that we are human beings, not based on religiosity, not based on tribalism, not based on traditionalism. We need to go on people to people revolution. That was why I love my one sister that I just spoke when it was encouraging the other sister that was trying to cry that this, because we need to just get behind ourselves. Let the powerful ones among us start adopting the less powerful ones. In Nigeria now, in the triangle of wealth, we have the crisis and the instability. They are over 200 million. And it is because of this vulnerability of the people that these people are still eating on. And that is why we need to start empowering ourselves. We need to start giving ourselves the confidence that we need.
Need to go on genuine love revolution. We need to start loving each other genuinely and not looking down on your all of these things, because it starts from an household, from family. Let family love themselves. It's the love you have in your family that will radiate out into your neighbors and into your street and into your community. So, because it is the consortium of families that constitute a community, and it's community that constitutes a state. It's a consortium of states that constitute a nation. So, in a nutshell, we all need to embrace this. And a lot of people, wọn alógun ń jà wọ́n, iṣẹ́ wo gangan ni wọ́n mọ̀ tó lè ṣe? You understand? That is why we need to go on certificate revolution. A lot of people don't know that education to change. I'm a Nigerian from the southwest. My both parents are from Oyo State, Ibadan to be precise. And if you study in Nigerian government primary school, secondary school, tertiary institution, and you did not acquire any form of skill and everything, you were already built to fail in life. Because our minimum wage has knocked you out. What will 70K do in the country of 1,200 naira fuel? How many 70K will you put together to buy fuel and to buy a car? Even Big Daddy, but the olójú kékeré yẹn, tiny light, that they are even going for 6 million now. When will you buy house? So you must acquire a skill. Every household should encourage each other that acquire a global skills, skills relevant, even if it's content creating, even if it's video editing that you know how to do. Let us go and encourage each other that they should acquire skill. If you acquire skill, even me, I can give you side gig in any country. You can be in Nigeria. I have to run. I'm in Turkey now. I have a company here. Most of the things I do, I have a boy in Port Harcourt I've never seen. He's the one working and I'm paying salary. So acquire skills. Learn something, certificate. We are no longer in the era of certificate. We are in the era of certificate. Now, then the final one is mind surgery. We need to engage in critical thinking, creative thinking, paying attention to details, developing great memory, flexibility, speed. Most of these things are not embedded in our education system. And nǹkan táwọn òyìnbó yẹn kankan fi yàtọ̀ sí wa díẹ̀díẹ̀ nìyẹn. Tó fi create, because a developed nation did not just develop, they develop as a result of developed mindset. Every good thing you see in the developed country tí gbogbo wa wà yẹn, àwọn èèyàn ló jókòó tó dẹ̀ gbé jáde. Ẹ̀rí ọ̀pọ̀ ní gigantic ní Texas ń bẹ̀ yẹn, ẹ̀rí ọ̀nà bàbá ọ̀nà, 10 lane like this, 10 lane like this. Kí ló tà ó fún gbogbo àjẹ gbogbo nǹkan burúkú tá à ń ṣe yẹn ká fi develop nǹkan tó dáa? So, but we will not just talk, we will take action. My action I have taken, I've come up with a new social media, me, Adekunle Badmus, and I didn't, I have a lot of Oyinbo, I can use them to front. I didn't front them with anything. Then, and this will be that we will create more professionals in our community, more technocrats and more entrepreneurs, because these are the three sets of people that has made developed nation who they are. Most people, àwọn tó ṣì ń fall victim gbogbo àwọn tá à ń sọ látàárọ̀ yìí is because they are vulnerable. Ẹni tó bí ń pa. One woman DM me on TikTok and started, I said, well, I started something. We want to have different communities to encourage people, to liberate people and all of that. And immediately he said, òun fẹ́ pray for me pé mo need àdúrà. Ah, ṣé o mọ̀ mí rí ni? Ó ló mo need àdúrà. Ìwọ ló bí mi ni tó ní mo need àdúrà. Àmọ́ ẹ má ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Ẹ má bá mi sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ pé kìnnì kan ṣe mí. Kò sí nǹkan tó ṣe mí, ẹ fi mí lẹ̀, ẹ má worry. Tẹ bá fẹ́ liberate ara yín, ó ló ti yé òun. Liberation là á wá fún. So àwa ti wà liberated and we thank God for what God is doing. Everybody, no, but you see, you are the God of your life. Your destiny Can be rewritten. Bó ṣe gbẹ́yé gbọ́ mi yìí, just get a pen and a biro, a pen and a white paper and yourself. Write everything you want to have and start working towards them. Get mentors. If you want to go into any industry, mo mọ̀ pé kò sí anybody tó useless láyé. Me, I know that one. And if you don't have anything, at least you have one. You have one skill, one talent. What are you doing? Tó yẹ pé àwọn family, àwọn ọ̀rẹ́ máa ń sọ pé, "Ah, Báyọ̀ mọ kìíní yẹn ṣe." Nǹkan tó yẹ kó lọ develop ara ilé lórí nìyẹn. Á develop ara ẹ̀. Wọ́n jẹ́ káwọn èèyàn máa purọ́ fún ẹ pé èṣù, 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 èṣù. Wọ́n á gbé service ọjọ́ Monday tó yẹ káwọn èèyàn máa ṣiṣẹ́. Àwọn ìlú tí ò tó nǹkan kan, wọ́n ń ṣoríire. So, where was Turkey 20 years ago? Where was Singapore 20 years ago? Go and check them. But we've used all of these kìnnì kan, wọ́n purọ́ Ọlọ́run tó ń create sí ọkọ̀ àwọn èèyàn, wọ́n fi ń deceive everybody. So my take is that we need an action steps. You understand? We will not just come here and talk, and we need to take action. Every support RD needs, we need to give to him. He's doing a great job trying to liberate people, and we all need to amplify humanity. We all need to amplify support of each other. Let the powerful ones among us focus on empowering others. When we start empowering, taking people out of vulnerability, at least scaling them up, you will discover that these people will not fall. But if we talk and we did not take action, I'm telling you, we'll just be talking and will not get results. But we need to start, every one of us needs to start looking at our, for me, I've started and people have started giving testimony. I've started telling people, come on. Somebody now told me that, ah, something, mo ti kọ̀wé ti pẹ́, mo lọ tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀ fún kíni, gbé jáde àwọn tools tó máa lò. Even if you check my profile alone, I have money making tools, how you can start from nothing, how you can even be a broker. I've created a marketplace for, I want to make sure that everybody have job, so that in every community you can sell for somebody online and you can make up money from there. Even if you have nothing, try and do something for yourself by joining nǹkan tó bá mọ̀ pé o ní flair fún àti pé tó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé o nífẹ̀ẹ́ láti máa ṣe ọ, nǹkan tó yẹ pé àwọn èèyàn máa ń gbóríyìn fún ẹ tó bá ń ṣe é. So empower yourself. 400 years ago, Black Americans wọn ò ní nǹkan kan. The only thing they had was intellectual property, and they all came together. They produced two black presidents. They were about to produce the first female black president, but which they can equally produce as time goes on. So what am I trying to say? What I'm trying to say is that our problems are not peculiar. Problems are part of life. Challenges are part of life. Life consists of the two sides of a coin, head and tail, back and front.
That's true. Thank you so much, Baba.
Ó blow gan, mo rówó púpọ̀. Ìgbà tó dẹ̀ yá, gbogbo like one thing you don't know, when you enter a particular era, ọjọ́ tó máa lọlẹ̀, wọ́n ti mark ẹ̀. Then gbogbo àtàwọn àlẹ́ ayé, ọjọ́ gbogbo tó ta máa ṣoríire, ó ti wà ẹ̀ mark already with destiny. This life is like a computer. Garbage goes in, garbage comes out. It is the seed you sow that you reap. So let us just endeavour to sow good thing.
Thank you so much, Baba.
Ilé ayé ò ní jẹ́ anybody anything. Ilé ayé ni à ń sọ. Kò ní jẹ́ wá ní nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká make sure pé a support ara wa, gbogbo ibi tá a bá wà, gbogbo àwọn tó bá wà lára ndí wa. Ẹlòmíì information ló need, ẹlòmíì advice ló need. Everything is not money. So that is my own is that bá ṣe celebration yìí, we should take action steps and we should start all of this revolution.
Thank you so much, Baba mi.
Tó bá ní connection láti connect èèyàn kan, connect yẹ. Máa wo bẹ́ẹ̀, ó fún ẹ, kò fún ẹ, ló kàn mí. You understand? A lot of people say, "Ah, you brought these people. Ah, you are letting the people to collect their number. Collect their number." If you want to steal any connection, steal it. It's so far you can use it well. Doesn't matter what do you do to this forward, what are we going to take back? The funniest thing in life is that under your big bed, you will only sleep on the corner. Under your big room, you only sit on one chair. I have home in Nigeria, I have home in Turkey. I cannot be in the home in Turkey and be in the home in Nigeria at the same time. It's not possible.
I have a Benz, I have a Lexus. I cannot drive my Lexus and my Benz at the same time. Even inside of it, I cannot be at the front and be at the back at the same time. We should all know that.
Thank you so much, Baba.
When some people steal money that they cannot finish in 5,000 years, I ask them, for what? So all of these things is have to do, it has a lot of things to do with mind. And we need to know that there is nothing we bring, we own nothing. Queen Elizabeth II of blessed memory owned about the quarter of Africa. This is the only woman that with her face alone, she does not need visa to enter any country of her choice. But ó ti lọ, gbogbo nǹkan tó ní ò bá lọ́nà. Àwọn tó wà láyé ló ń tukọ̀lé ayé. So please, let us, as we stand with Audi, let us just take action steps.
Thank you so much, Baba.
And let us promote humanity, people to people revolution, genuine love, certificate, and mind surgery.
Thank you so much.
Thank you.
Thank you. That's very lovely. Please, Sheshe, don't forget to send chat to me. I will check my messages when I'm done so that we can know which way to go, so that I can involve the elderly ones in the house first and foremost.
All right.
We'll get the how to reach your sister as well. Then I want Abama select Obama back grandma sọ̀rọ̀. We need to start from there. The woman needs to be reached, and we'll go from there.
Okay.
Then Balij Ventures. Oh yes, sorry on meet kẹgbọ́n sókè ká tó máa lọ. Ṣé wà ń bẹ̀, Sister Balij Ventures?
Hello.
Hello, ẹ káalẹ́ jàre, ẹ káàárọ̀ ń bẹ̀ yẹn. A kú ètò.
Àpò ètò.
Yes.
Àdúrà gbogbo máa gbà.
Àṣẹ Èdùmàrè.
Ọkùnrin tó sọ̀rọ̀ yìí, mo really appreciate yín gan. Ẹ ṣé gan. Thanks for the courage.
Ẹ ṣé.
Èmi náà mo pick one or two things nínú ọ̀rọ̀ tí ẹ sọ. Ohun tí ẹ ṣe ń kùn mí, mo try láti fẹ́ gbọ́rọ̀ yìí tán. Ẹ ṣé gan. Bí àtàbà tiẹ̀ ń ṣíra wa ní etí báyìí, bóyá màá máa gbọ́.
Yes, ma'am. Yes, ma'am. Yes, ma'am.
Bóyá màá máa gbọ́n. Torí pé àgbọ̀n a ti wà deceive pẹ̀lú gbogbo. Ó ṣe Christian, kó ṣọ̀dọ̀ pastor nìkan ló wà o. Ó wà láàrin àwọn àfáà náà o. Àtijọ́ tí mummy mi ti bí mi, mi tí èèyàn tó pe mummy mi lájẹ́ rí. Kò tí ì tó túmọ̀ téèyàn kan sọ fún mi pé mummy mi àjẹ́, mummy mi àjẹ́. Inú mi so dùn gan-an, inú mi dùn pé for the first time mo rí èèyàn tó sọ pé mummy mi àjẹ́ ni. Ẹni tó introduce ẹni yẹn sí mi, ṣé mọ̀ pé economy wa ti down nísìn ní Nàìjíríà? So mo wá ní ní màá ta, mo wá ń lament pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi kan tó wá kí wọ́n dà Àwọn dẹ̀ ní hello.
Thank you so much, brother Oye Oye. À ń gbọ́ yín.
Mo wá lament, wọ́n wá ní àwọn dẹ̀ léèyàn kan pé bóyá kó máa dá mi ní sàrà wá fáà ni o. Ló bá gba orúkọ mi, ló bá gba orúkọ mummy mi, ló bá ní, "Ah, orúkọ mummy mi ta kókó." Ṣe nígbà tó kọ́kọ́ sọ pé orúkọ mummy mi ta kókó yẹn, ó sound funny sí mi, mi kàn rẹ́rìn ni, torí mo ti mọ ibi tó ń mọ̀rọ̀ lọ, torí àwọn èèyàn stuff, àwọn èèyàn tó introduce mi sẹ́ni stuff, àwọn májẹ̀májẹ̀ làwọn náà. Next thing tó kàn máa sọ, ẹni tó kàn introduce kan bí mi pé ṣé mo lè believe tó máa sọ pé mummy mi lájẹ? Mo ti forward, ah, mo ní mi ò lè believe, torí pé mi ì rí irú ẹ̀rí, mi ì dẹ̀ gbọ́ irú ẹ̀rí. Ah, kò wá sọ̀rọ̀. Ṣé wàá mọ ẹ mọ bí tí Ọlọ́run tó tóbi sí ọ̀rọ̀ yẹn? Bẹ́ẹ̀ ni ẹ ṣe ń sọ lọ́ba ẹ̀ kọ́ mummy mi kàn wọlé ni. Mo dẹ̀ save ẹ̀ pẹ̀lú my word. Fóònù mi máa wà lọ́wọ́ ẹni tó introduce mi sí èèyàn tẹ́ni yẹn bá mi sọ̀rọ̀ ló ó kàn drop fóònù mi. So bóyá bí mummy mi ṣe pè wọlé, wọ́n ti believe pé àjẹ́ ni mummy mi tòótọ́. Ìgbà tó wá dijọ́ kejì, wọ́n á inú ọjà la wà, mi fẹ́ kíkiní yìí kó da friendship wa rú. Àtọ́ wá dijọ́ kejì, mo wá jókòó sí ilé ìjọ yẹn, mo wá rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, mi ò lè sùn. Mo láti pe gbogbo àwọn àbúrò mi, mi ní first born. Wọ́n á pe àwọn àbúrò mi, mo ní, "Ah, mo kí gbogbo yín o, congratulation, ẹ kú oríire o." Wọ́n tiẹ̀ ti ń rẹ́rìn. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ah, mo ní first time in history, wọ́n pe mummy mi lájẹ́. Mo ní mummy mi lájẹ́. Mo ní ní ìsìn látẹ̀ní yìí lọ, kí gbogbo wa máa proud of ìyá wa ni o tó fi lè lájẹ. Mo wá pe mummy mi, wọ́n á ní, "Ah, grandma," mo ní èèyàn kan máa Sọ fún mi ní ìsọ máa ṣe pé ó bá ní pé àgbàlagbà ni mọ́ ẹ̀mí. Mo ní mo sọ pé of course àgbàlagbà ni mọ́ ẹ̀mí. Bá ní, ah, mọ́ mi. Mo wá ní, ah, àjẹ́ bàgẹ̀bàgẹ̀, ẹyẹ ńlá. Ṣe mọ̀ bí mo ṣàyè sọ bẹ́ẹ̀ fún wọn, kò yé wọn. Wọn á ní àmọ́ ẹ̀mí wọn lẹ̀ lájẹ̀ ọ̀bọ̀ tí inú mi dùn o tó yẹ sọ pé lájẹ̀ mi, torí mo máa proud of you káàkiri ní ìsìn pé ọmọ ìyá àjẹ́ ni mí. Wọn tó wá díjọ́ kejì, mi wá fẹ́ káwọn people yẹn kán look stupid. Mi ì lè fẹ́ kó da friendship wa rú. Wọn á lọ sí ṣọ́ọ̀bù wọn. Wọn á ní, ah, ṣé torí pé wọ́n fún mi ní information lánàá pé mummy tèmi lájẹ̀, ẹ wá sá lọ? Ṣé bí èyí náà sọ fún mi náà pé mummy tí yín náà lájẹ̀? Àjẹbìran ni wá àti a máa jọ ṣọ̀rẹ́ pẹ́ ni nà án. Kò nídìí pé kí gbogbo yẹn kó da àárín wa rú. Ọlọ́run kan ṣàánú wa. Èmi kò mọ̀ pé àwọn people yìí náà, everybody fẹ́ jẹun ni. Way to eat everybody ń wá. Uncle tó sọ̀rọ̀ yẹn, Ọlọ́run ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ gan. Mo dẹ̀ pick, mo pick nǹkan gan tó máa ṣèmí náà láǹfààní. Mo lábúrò tó tẹ̀lé mi, ọmọ 42 years, tó yẹ kó ti wà deceived by Saheed Shittu. Ayé òní, ó ti travel all over the world, kò rí nǹkan kan mú bọ̀. Àti já já já, àti sọ sọ sọ, ìjà ló máa bẹ́ everybody jà. Ìwọ tó ní pé àǹfààní ẹ tó ń tòróró, wọ́n kàn ń gbowó lọ́wọ́ wọn ni. Kò sẹ́ni tí ò sọnù rí náà o. Ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà, but mo dúpẹ́ fọlọ́run.
Ẹ ṣé, ìyá mi.
Ọlọ́run kó ṣàánú gbogbo wa, kó tọ́ wa sọ́nà. Èmi believe ní ọ̀rọ̀ tí uncle yẹn sọ. Ṣé rí, kò sí ibì kan, kò sí kankan níbì kankan. Tó bá wọn ẹ̀, tó bá jí láàárọ̀, tó bá wọn ẹ̀, kó ṣàdúrà. Ó ti wà nínú destiny, gbogbo nǹkan tó máa go through láyé ẹ̀, ó ti wà. Tó bá wọn ẹ̀, kó má gbàdúrà, nǹkan tó máa ṣẹlẹ̀, what will be will be. Wọ́n torí pé a ti wà deceive pé tá a bá ṣe eléyìí o, àdúrà àwọn ò lè gbà o.
Thank you so
Tá a bá ṣe gbogbo everything ló ti wà nínú destiny, gbogbo everybody ṣe máa rìnrìn àjò ẹ̀ ní ìgbà àti àkókò. But ẹyin ibi ìwákùwà yìí, most people ti rí ìrìkúrì. Àní ọ̀rọ̀ tí àti yẹn sọ lẹ́ẹ̀kan pé orí mi wà kò ṣeé gbé káàkiri anyhow. So ibi kẹ́yìn máa torí bọ ọ̀dọ̀ àwọn wèrè yìí káàkiri, ó ti lọ, ó ti lọ, ó ti ṣe ẹlẹ́dàá ẹ̀gbọ́n tẹ́lẹ̀dàá ẹ̀gbọ́n bínú sí i. But a máa dúpẹ́ fọlọ́run náà.
Ẹ ṣé, ìyá mi.
Ọlọ́run ló ní pé kí a tètè máa jára wa nísìn, torí mo mọ̀ páwọn èèyàn ti ń jà kọ́ sínú ọjà lèmi wá island mo. So tá a bá jókòó ní closing time, tá a bá ń gist, nǹkan oríṣiríṣi máa ń jáde. Most people ti sọnù, but àwọn míì ti ń pera wọn padà. Ewé mi ní ìsìnjọ Sunday mi ń la sàlátù. Mo ò níbi kankan tí mo ń lọ, torí lítú owó tí mo pa tí mo fẹ́ fi ṣàánú àwọn ọmọ òkú ọ̀hún tí mo kó kiri, mo ò lè máa lọ donate ẹ̀ fún yàn, torí mo ti lọ sí sàlátù tó yẹ pé problem mo bá débẹ̀. Tuesday program ni program ẹ̀, mo lọ fàdúrà. Ẹni ẹ wá sọ fún wa pé, ah, lóṣòdì gbà ẹ, mo wà lọ́jọ́ Òṣòdì. Ó wá ní pé iye ọmọ tó bá bí, ó máa láti ra Kùránì díẹ̀ ni wọ́n ta Kùránì àkọ́kọ́ ní 1,200. Ó wá ní gbogbo owó tá a ná ní Nàìjíríà pátá, látòrí 1,000 dé orí low currency, a máa mú sínú Kùránì kọ̀ọ̀kan. Mo wá ṣí owó yẹn, mo wá ṣí Kùránì yẹn tí máa ra Kùránì mẹ́ta, tí mo wá ṣí owó yẹn pé èmi gbogbo tí mo lọ síbẹ̀, mo ò lówó yẹn lọ́wọ́. Èèyàn kan máa tún fi problem kún problem. Bó tó bá wà nínú ilé ẹ̀, tó bá fi kan tọkọ ẹ̀ bá sọ, ṣé wàhálà ìwú ẹ̀ máa ó kù, àdúrà ẹ̀ dẹ̀ máa gbà. Ọlọ́run kó ṣàánú
Ẹ ṣé, ìyá mi. Thank you so much. Ẹ ṣé, thank you so much. Bishop ó yẹ sáré, Bishop Sex, ẹ sáré wọlé kí n tó gbé ọba lọ́ba wọlé. Ẹ ṣé. Thank you so much.
Bàbá, ẹ̀ka lẹ́wọ̀ kí gbogbo ilé yálẹ́ dàbá rọ̀, mo kí gbogbo ilé.
Bẹ́ẹ̀ni.
Rọrùn tì mí.
Ẹ ṣé.
Mo bá follow yín gan. Mo bá wo, mo bá wo kíní, mo dẹ̀ bá enjoy yín gbogbo.
Ẹ ṣé. Ẹ ṣé, bàbá mi.
Ẹ kú iṣẹ́, mo like yín gan. Ó dáa bẹ́ẹ̀ ṣe ń ṣí àwọn èèyàn kọ̀ọ̀kan yè yẹn. Ó dáa. Kẹ́rí bó ṣe wà yìí o, bí mi ṣe wà báyìí, mo ṣe wà yìí, mo ti lọ church mọ́ báyìí tó wọ́n yí ẹ̀. Lọ church mọ́, ojú mi ti là. Church náà bí èmi sí o, church náà bí èmi sí. Ṣùgbọ́n ṣé ìgbà tí wọ́n á ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, situation tó ń ṣẹlẹ̀ ní church yẹn, ṣe èmi jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé mo close mọ́ mọ́ sí mi gan, mo close mọ́ mọ́ sí mi gan, tó yẹ pé 24/7 lè máa ti mọ́ sí mi. Tí ẹ tí màá ti mọ́ sí mi bá ń sọ̀rọ̀, á máa sọ àwọn, wọ́n máa ń sọ àwọn nǹkan kan fún mi nípa ìyá church wọn tó ń tẹ̀lé.
Máa ń sọ àwọn kọ̀ọ̀kan fún mi, wọ́n máa ń sọ àwọn kọ̀ọ̀kan fún mi nípa wọn.
Ṣé mo rán yín iṣẹ́ ni?
Èèyàn náà dẹ̀ lẹ́ni iná báyìí.
Màá kúrò ní.
Wọ́n máa sọ pé ṣé èèyàn náà dẹ̀ lẹ́ni iná báyìí náà, ṣùgbọ́n pọ́ sí mi ò wọ́n sọ pé wọ́n tẹ̀lé, wọ́n tẹ̀lé, ṣùgbọ́n àwọn ń fiyè bára wọn lọ. Wọ́n máa ń sọ kọ̀ọ̀kan fún mi nípa wọn pé nǹkan tó ń ṣe sí wọn, màá máa wò ó pé, ah, èèyàn Ọlọ́run. Ṣé nígbà tó pẹ́ tèmi náà ń gúrò náà tí mo ti dàgbà, ìyá yẹn náà ó wá ń sọ nǹkan, ó máa ń sọ nǹkan kan létí mi tí mò ń wò ó tó fẹ́ máa divert mind mi kúrò lọ́dọ̀ mọ́ sí mi, ó fẹ́ máa divert ẹ̀ wá sọ́dọ̀ ara ẹ̀. Wọ́n á wò pé, ah, ṣé dìdìrín ni ìyá ẹ̀ pè mí ni? Kí ni ó sanwó school mi rí ni, àbí wọ́n lòún fún mi lóúnjẹ? Pé tí wọ́n bá ti ń ṣiṣẹ́ báyìí, pé mi ní fún ìyá mi lówó, pé mi òun ni kí wọ́n máa fún lówó o, pé tí wọ́n bá tẹ̀ fún ìyá mi ní ₦20, kí wọ́n máa fún òun ní ₦100. Wọ́n á wò pé, ah, ṣé ìyá yìí rò pé daft ni mí ni? Ṣé dìdìrín ni ìyá yìí pè mí ni? Mo wá rò ó, ah, kí ni gbogbo eléyìí? Wash brain eléyìí. Táwọn dẹ̀ lọ church, ìyá rẹ̀ máa ń táwọn bẹ̀, a máa ṣe gbogbo bẹ̀. Ah, wọ́n rò pé kí ni gbogbo rubbish yìí? Kí ni rubbish yìí? Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ látàárọ̀, gbogbo ẹni mo fòye bá lọ. Kò sí ayé kan tó ń ṣèyàn. Ṣé ẹ rí Nigeria situation gan-an, ó cause most of the problem táwọn prophecy yẹn tó fi ń wash èèyàn, tó fi ń ríyàn gbá. Nigeria situation òun ló cause gbogbo ẹ̀, òun ló cause most of the things. Ẹ̀rí graduate báyìí, ẹ̀rí dá lọ ṣe masters, á parí tán, kò ní níṣẹ́, kò ní níṣẹ́. Ìgbà ọ̀nà sọ pé ayé ló ń ṣe. Ṣẹ́rí nǹkan tẹ́ ẹ̀ sọ lálẹ́, nǹkan tẹ́ kí n mọ̀ pé Nigeria situation ló cause gbogbo ẹ̀. Last year I back to Nigeria I was in Dubai last year August, mo padà sí Àwọn tẹ́ pé a máa àwọn tẹ́ pé a ṣiṣẹ́ tẹ́lẹ̀, mo kúrò ibi iṣẹ́ kan, mo lọ ibi iṣẹ́ kan ni.
Brother Oye Oye, thank you.
Ó pẹ́, ó tó stage kan, kò síṣẹ́ mọ́. As in, most of the company wọ́n ti fold up. Ìgbà tí ogun kìíní bẹ̀rẹ̀ nínú orúkọ ẹ̀, Russia pẹ̀lú Ukraine.
Ukraine.
Nígbà pé wọ́n affect àwọn Dubai gbà yẹn, nígbà pé wọ́n affect àwọn people yẹn gbà yẹn, wọ́n wá gbé tax lórí àwọn company wọn yẹn. Wọ́n wá yẹ káwọn company yẹn kó fold up, wọ́n lè bí ẹ̀ mọ́. Wọ́n wá lọ, wọ́n kúrò ní country yẹn. Wọ́n àwọn àtàdé wọn abẹ́rẹ́ lé, kò síṣẹ́ mọ́. Mo dúró lé fún odidi 1.5 years tí mo fi ṣiṣẹ́. Wọ́n á máa sọ fáwọn sister mi lé pé, "Ah, ẹ wo, èmi ò kò síṣẹ́ mọ́, èmi ò ṣiṣẹ́ o." Ah, àwọn ayé ni àwọn. Mo ní ayé wo? Mo ní ṣèmi nìkan ni, ṣèmi nìkan ni òṣìṣẹ́ tó jẹ́ àwọn ayé? Mo ní ẹ wo, kò síṣẹ́ mọ́ bíbá ẹ mọ́. Most of the company ti fold up. Supermarket àti lọ máa ra nǹkan tẹ́lẹ̀ tó máa ń fún wa ní nylon ọ̀fẹ́. Mo ní a máa sanwó báyìí ká tó gba nylon ni. Ìwọ tó bá ti lè sanwó gba nylon, wàá máa kó nǹkan tó bá ti rà sanwó ẹ̀, máa lọ lórí gàtá dúró dúró bẹ̀ gàtá àríṣẹ́ ó yá, a máa ká máa bọ̀ lé. Ó bẹ̀ sí pápá padà wọ́n lé mi. Mo wá realize pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, the same thing náà ló ń ṣẹlẹ̀ sí yàn bíbá yìí, pé gọ́ọ̀mẹ̀ntì ló ń kọ́ sí ẹ. Iṣẹ́ tó wà nílùú yẹn kò tó àwa táwa ìlú yẹn mọ́. Likewise Nàìjíríà, èèyàn jáde school, kò ríṣẹ́, a máa lọ sórí òkè, wọ́n máa sọ fún wọn, wọ́n máa ṣe illustration kan fún wọn.
Bishop, mo fi owó àtọmọdé lẹ́nu. Government kò ló cause ẹ̀, àwọn òbí wa ló cause ẹ̀. Government ò cause kankan ní Nàìjíríà.
Ẹ máa sọ otherwise, government ló cause ẹ̀. Ẹ sọ point government, ìjọba ló fà á.
Ìjọba.
Ẹ̀yẹ sọ point títí, ẹ̀yẹ sọ point títí, ok, máa ẹ̀yẹ sọ point títí.
Ṣẹ́rí bros, ṣẹ́rí bros, gọ́ọ̀mẹ̀ntì ló cause ẹ o. Ṣẹ́rí out of 100%.
Ẹ jẹ́ kí wọ́n dà pé wọ́n ní point kan tó fẹ́ fún wa ní pé tí gọ́ọ̀mẹ̀ntì bá fà á, kí ni nǹkan tó wà fà á? Báwo làwọn òbí wa ṣe fà á?
Hello.
Hello, à ń gbọ́ yín.
Bá wa sọ̀rọ̀.
À ń gbọ́ yìí nẹ yóò ẹ ó dà pé wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì kan ló fà á, wọ́n ní àwọn òbí wa ló fà á. So báwo làwọn òbí wa ṣe fà á tí òun ṣe gọ́ọ̀mẹ̀ntì?
Ṣẹ́rí, kì í ṣàwọn òbí wa o, gọ́ọ̀mẹ̀ntì ló fà á o. Gọ́ọ̀mẹ̀ntì, ṣẹ́rí Amẹ́ríkà tá à ń sá lọ
Ló dà pé ló sọ bẹ́ẹ̀. Ó dà pé network wọn ò dá.
Bishop, ẹ round up, ẹ sọ̀rọ̀ yín kẹ́ round up.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tó sọ̀rọ̀ yẹn mo ṣe
Outside country tá à ń sá lọ yìí, tí gọ́ọ̀mẹ̀ntì rẹ̀ tí ò bá provide iṣẹ́ Tí ò bá sí employment bẹ̀, kí la fẹ́ lọ máa ṣe bẹ̀? Ṣé gọ́ọ̀mẹ̀ntì wa, most of the things tó ṣẹlẹ̀ ní Nàìjíríà táwọn prophet yẹn, táwọn tó ń pera wọn ní fake prophet yẹn tó fi ń gbá wa, gọ́ọ̀mẹ̀ntì ló kọ̀ sí ẹ̀. Ẹ̀ get báyìí? Tẹ́ bá dẹ̀ rí, tẹ́ bá wọlé ayé, mo máa ń sọ fún àwọn èèyàn nílé mi báyìí, wọ́n ti mọ̀ mí. Tó bá ti preach wá sọ́dọ̀ mi báyìí, màá ló lè ní pásítọ̀ yín, màá ní kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́, màá ní account ẹ̀ ti kò sówó l'account ẹ̀ mọ́, ó lè ní kó fẹ́ ṣèsọjí, màá ní kó kó wèrè wọn lọ. Wọ́n ti mọ̀ mí nílé báyìí, gbogbo wọn ní kí n lọ church lè ní gbogbo àwọn pásítọ̀ tó wà Nàìjíríà pé gọ́ọ̀mẹ̀ntì ló dẹ̀ cause ẹ̀. Tí bá yẹ gọ́ọ̀mẹ̀ntì tó cause ẹ̀, èèyàn 100,000 graduate, wọ́n company kan wà lẹ̀, wọ́n pe vacancy, wọ́n dẹ̀ fẹ́ gbẹ̀yàn kan, èèyàn 10,000 apply. Báwo ló ṣe fẹ́ mú wọn? Ẹ̀sọ́ kìí ṣe gọ́ọ̀mẹ̀ntì ló cause ẹ̀. Most of the things, gọ́ọ̀mẹ̀ntì wa ló cause ẹ̀. Lẹ́ẹ̀ka àwọn prophet yẹn lẹ́ àwọn tó kura ní pastor wọn lẹ́ẹ̀kan máa rí wa mú. Ìyá jáde church, ìyá jáde school, á lọ máa gorí òkè káàkiri, sọ pé òun wáṣẹ́ káàkiri, òun wáṣẹ́. Ṣé ẹ̀rẹ́ àwọn eléyìí pé àwọn ìyá wa ló cause ẹ̀, kì í ṣe àwọn ìyá wa. Àwọn ìyá wa believe láyé ìgbà yẹn, ìgbà tí Awólọ́wọ̀ ṣe ó ní ká máa lọ school ká bá lè ríṣẹ́. Àwọn ìyá wa believe pé tó bá ti tọ́ wa ní school, pé ìyà táwọn jẹ, pé kò yẹ kọ́mọ wọn jẹ mọ́, pé kọ́mọ wọn ṣiṣẹ́ gidi kọ́ lè tọ́jú àwọn. Ẹ sọ pé àwọn ìyá wa ló fà á, àwọn ìyá kó ló fà á o. Torí àwọn Awólọ́wọ̀ fi sílẹ̀ ńgbà yẹn pé káwọn ọmọ káwọn náà kọ́ lè gbádùn náà, ká lè tọ́jú wọn.
Bishop, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Nàìjíríà fẹ́ sọ. Báwo ni àwọn parents wa ṣe Bishop.
Pé àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn kó provide iṣẹ́ tó provide iṣẹ́ fún 70 bí 20 yòókù, wọ́n lè máa ní skills tán fún àwọn.
Ok, Bishop, ẹ jẹ́ kí n
Bishop, ẹ jẹ́ kí náà yóò sọ bí àwọn ìyá wa ṣe kọ̀ sí àwọn parents wa.
Kí ni kí no ẹni tó kàn ìṣe ọba lọ́ba, ó yẹ jẹ́ sáré sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mute yín.
Ẹ jẹ́ kí sáré sọ point kọ̀ọ̀kan. Ṣé ni mo wá máa sọ pé mo ní problem tá à ní Nàìjíríà, mo ní àgbẹ̀ backward tún fà á pé àwa èèyàn dúdú àlájú. Bóyá èèyàn tó wà lé ọkọ báyìí tí ó tètè rọmọ bí, ábì ayé ló ń ṣe é. Nígbà bá dé ìlú òyìnbó, wọ́n ti ṣe kí náà porúkọ ẹ̀, mo tó dẹ̀ ti dé ìgbà yà bí kí wọ́n pe IVF. Mo lọ ti ṣe Nàìjíríà, wọ́n ti ṣe surrogate. Wọ́n tó bá lọ ṣe gbà kó lè bí méjì, lè bí mẹ́ta, tó bá lè gbé ìyá bẹ́ẹ̀ gbé FBI. Mo ní àwọn èèyàn believe pé ayé ló ṣe ẹni yẹn, wọ́n gbé lè wà tiny jẹ́ pé sperm ò lè wọnú kíní ẹ̀, kò lè wọnú bẹ̀ easily. Mo ní nílùú òyìnbó, mo náà gba sperm ọkọ ẹ̀, wọ́n á dẹ̀ gba ẹ̀gẹ̀, wọ́n á dẹ̀ hash ẹ̀, wọ́n á dẹ̀ gbé sínú ẹ̀ padà.
Thank you so much, Chocolate Dimples.
Ẹlòmíì, mo ní àwọn tó wá lajú gbà, mo náà ti ń rí. Mo ní àwọn èèyàn máa ń believe pé ayé ló ń ṣe. Mo ní ṣe gbogbo ẹ̀, kì í ṣe pé ayé ni. Mo ní àwọn òyìnbó yìí, wọ́n gbá research dáadáa dáadáa. Mo ní ṣùgbọ́n gbogbo ẹ̀ ti lọ́dọ̀ tiwa, ayé la máa ń pè, ayé la máa ń pè.
Ẹ ṣé, bàbá mi.
Gọ́ọ̀mẹ̀ntì wa náà ló dẹ̀ fà á fún wa náà.
Ẹ ṣé, thank you so much. Ọba lọ́ba, ó yá, ẹ jọ, ẹ sáré bá gbóhùn sókè. Ọba lọ́ba. Ọba lọ́ba. Ó dà pẹ́ ni. Nẹ̀yọ́ Chemical, ó yẹ sáré gbóhùn sókè sà.
Hello.
Náà mo ń bọ̀, ab Miracle. Nẹ̀yọ́ Chemical, ṣẹ́ wà ń bẹ̀?
Ṣé ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni, a ti ń gbọ́ yín sìn sà.
Yeah, ṣe rí, there's one thing I always say, that majority of us, we are still repeating the mistake of our parents.
Bẹ́ẹ̀ ni.
And in the next 10 years, you will still be blaming the government for your parents and for your children when they cannot do what they're supposed to do. Anybody within my age range, which is 30 to 40 plus, if you look back, you will realize that our parents use us to do competition. They don't even care about our life. The only thing they use us for is competition. Ọmọ lágbájá lọ sí UI.
Ọmọ tèmi náà gbọ́dọ̀ lọ ṣe degree, even bó ṣe pé ara lọmọ yóò fi lọ ṣe nínú school.
Wọn ò mind.
Mọ kankan. High school ló ti yẹ kó stop, high school ló ti yẹ kó stop. Wọ́n force everybody lọ gba certificate. Ẹ wá ń sọ wípé ìjọba ló ní problem. Have you ever seen anybody that is a plumber in Nigeria today tí ò ṣiṣẹ́ tó bá ní integrity? Have you ever seen any bricklayer that is coming and say Tinubu is the problem? It is still the problem of our parents. And the only problem I have is that majority are still repeating the same mistake. Abroad tẹ sọ pé ń wojú yìí, èèyàn mélòó ló ní degree l'abroad?
Certifications lásán náà ni.
It's only a trade or skill. Nigeria is 120, more than 180 million. Kẹ́ tó rí honest plumber ní Nàìjíríà òní yìí pé plumber yìí honest one. And you're there. Àwọn ẹ wo, many people will not blame their parents, but I will tell you this fact. Either you like it or not, you don't need to agree with me, but let me take you through the something. Ilé táwọn òbí wa kọ́, majority of àwọn òbí wa lọ sínú bank account wọn kọ́ lọ ṣe salary àwọn account àwọn òbí wa rí ó lè làwọn òbí wa tó pọ̀ jù. Salary wọn ò correlate pẹ̀lú nǹkan tí wọ́n kó jọ, because we love to blame government, but a fẹ́ blame àwọn aráalé wa. Bàbá rẹ̀ gba 100,000 lóṣooṣù, ibo ló ti rówó kọ́lé 40 million naira tí ì bá ṣọlẹ̀? We love to always blame government, but ó lè wà nínú ilé wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹrù bí government kan ló da Nàìjíríà rú ní government wo? Olè tí à ń jà láàrin ara wa ó ju kan tí politician jà lọ. I did not say all parents, but you don't need to talk if your parent is not among them. But majority, even in my generation, go and bring everybody. Gbogbo miracle tell us, gbogbo testimony tell us share nínú church, èlò salary rẹ, ibo ló ti rọ́dé kọ́lé 40 million naira? Ibo ló ti rówó ra mọ́tò ₦60 million láì ṣe lease àbí renting? We love to continue deceiving ourselves in Nigeria. Gbogbo yín yọra yín kò ní competition, ẹ mọ̀ fẹ́ fèsì ìjọba. Ó lè jẹjẹrẹ ní gbogbo wa. Ẹ máa ní ìjọba, ìjọba, ìjọba. Mọ́tò tó ń lò, bó ló ti rówó rà? Business wo ló ń ṣe? Èlò salary ẹ? If not a system that is not working, if not a system that is not working, we are all beneficiary of corruption. I fẹ́ máa blame government. Abeg, ma yẹ jẹ́ kí wọ́n lọ sí story prophet tèmi, experience tèmi ní. Ìgbà tí mo wà ní final year ní LAUTECH, I had one very big problem gbà yẹn. This thing, I always say it, everything is still a choice. They don't force anybody to church, to the prophet. It is still a church. They can take you to a prophet, but if your brain is working, Brother Tim, I want to say this. Somebody said, "Who did the Lord and system?" Let me tell you one thing today. In Nigeria today, if a government make a policy that will help Nigerians, and every Nigeria want to think how to beat that policy for his own greed, quote me anywhere. In Canada today, when the government do a policy, people want to make policy work. Nigeria want to cheat. See, I do loan for Nigerians, even though I live in abroad, and I know what I'm talking about. They cannot. There's nobody, there's no country that will move forward without a credit facilities. Only the majority. Only quote me anywhere. Stop saying what we. If you give 10 Nigerians A credit facilities today, eight of them fẹ́ jẹ́ ní olè ní bẹ̀rẹ̀ ni. If a government put a system together, if the followers are not good, it cannot work. How do you think a system? See, we love to deceive ourselves. That's the problem.
Ẹ ṣé, bàbá mi.
How do you think a system will work?
So àwọn òyìnbó àwọn òyìnbó perfect lẹ́ ń try láti sọ.
How do you think a system will work when Any
So àwọn òyìnbó, àwọn perfect lẹ́ ń try láti sọ.
One works towards their system to works.
But tí ẹ bá yá ìlówó, ṣé ẹ fẹ́ sọ fún mi pé kò sẹ́ni tí ó ń gba owó, òyìnbó tó ń gba owó ní bank, tó dẹ̀ decide pé òun ò fẹ́ sanwó yẹn padà?
Ìyá mi evangelist.
Ó dàbí pé ẹ understand the system ṣe ń work.
Ẹ ní sùúrù pẹ̀lú máa yìí I can anyway. Ṣé
Wọ́n làwọn
Ẹ jọ, ṣé a lè kọ́ mi báyìí?
Ṣé
Ẹni ká bá
Ẹ ní sùúrù. Brother Neyo ti, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ṣe nǹkan kan. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Brother Neyo ti sọ̀rọ̀ tán.
Ìyá yẹn dáná.
Evangelist, mo ń bọ̀ mà. Brother Neyo ti make contribution. Ẹ jẹ́ ká ṣe báyìí because of time, because Saturday náà tó máa le gan jù báyìí lọ. Máa fún wa ní 2 2 minutes ká fi make point wa. You know what we're saying, we should understand that it is not about winning a debate and everything. We're just talking about the things that have been, the things that have been, and the way forward, with the mindset that our primary goal for now is how we can rescue ourselves from the hands. DJ Kamsi, ẹ bá mi mute now. From the hands of these good for nothing entities that have been enabled willingly, without any mistake, by the government of the day. And if I were to say something about this government or no government, I think that onílé dì lọ́wọ́, àlejò àwa aráàlú náà dì sẹ́rù. Okay, because in tó bá ń favour wa, for example, sin tí máa ní mo fẹ́ gba contract ní Nàìjíríà sí tí mo wọ́n fẹ́ lo ọ̀nà ẹ̀bùrú láti fún mi ní contract yẹn, ìgbà yẹn ni màá rí wípé, ah, corruption is okay o, but bó ṣe ń ba ayé àwọn èèyàn jẹ́ ń sìn and everything, if you are in a position to be part of those that would those, if you are part of those that are making money now and everything, maybe èèyàn ò ní rí pó dáa. But however, individuals náà ní roles wọn láti play. But individuals as Nigerians, I don't think our level of selfishness and self-centeredness will allow us to do what is needful. Tí nǹkan bá ń favour wa, máa dákẹ́, but it doesn't mean that pé àwọn ìlú tá à ń sá wà yìí náà pé bóyá wọ́n dáa jù wá lọ. Tán bá rí opportunity, wọ́n á ṣe tó tí ò yẹ kán ṣe and everything. Anyways, ẹ jọ̀ọ́, because of time, máa fún each person ní 2 2 minutes so that a máa lè tètè make submission wa. After 2 minutes, I will drop the person because I have to go to work too in the morning. Nèyí bra Nèyí ó ti sọ̀rọ̀. Ọba lọ́ba, mo ti gbé yín padà torí network yín ò kò.
Bẹ́ẹ̀ ni o.
Ó yá, ẹ sáré sọ̀rọ̀.
Ẹ kú ètò. Mo kí gbogbo ilé lọ́kùnrin lóbìnrin o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi o.
Ẹ ṣé, bàbá mi.
Inú mi dùn láti pàdé ètò yìí. This is my first time tí máa join yín.
Good.
Bí mo dẹ̀ ṣe gbọ́ àwọn kan tó ń lọ lẹ́ẹ̀kan yẹn ni mo ṣe sáré wọlé pé, ah, ó wù mí kí n join platform yìí because àwọn kan tẹ̀ ń sọ ó make sense.
Ẹ ṣé.
Ṣe rí, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ná, mi ní gba àkókò àwọn èèyàn wa púpọ̀. Ṣe rí, tá bá ní ká ro ọ̀rọ̀ yìí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, èmi máa sọ pé ìdààmú wàhálà tó ń bá Nàìjíríà lọ́wọ́ láti ìbẹ̀rẹ̀, ó wá látọwọ́ àwọn adarí wa. Wíwá tó wá látọwọ́ àwọn adarí yẹn ló transfer sáwọn aráàlú àtàgbà àtọmọdé, tí everybody fi ń wá miracle káàkiri, tó fi ń kó sọ́wọ́.
Ìlú.
Ẹlòmíì torí pé ó ń wáṣẹ́ ló ṣe ń lọ sọ́dọ̀ àwọn people yìí. Ẹlòmíì torí pé kó lè róúnjẹ jẹ, kó lè rí miracle owó. Ẹlòmíì ti gbìyànjú gbogbo agbára ẹ̀, kò sọ́nà, ló ṣe ń sá sábẹ́ wọn. A lot of people náà ti gbá lóríṣiríṣi.
Ṣe ráwọn tí ìlú tí Nàìjíríà bá fẹ́ nílọ síwájú, ìjọba á kọ́kọ́ ṣe ojúṣe wọn. Ojúṣe tó dẹ̀ máa kọ́kọ́ ṣe ni pé wọ́n á kọ́kọ́ provide. Kò sọ́nà, kò síná, kò sómi, kò sí nǹkan kan tíjọba provide fún aráàlú tọkàn àwọn èèyàn á fi lè balẹ̀ díẹ̀. Most people tó ń pariwo petrol, wọn ò ní mọ́tò, generator ló ń pa ọ̀pọ̀lọpọ̀ lọ, wọ́n ń repo sí. Ẹlòmíì ò ní generator o, ṣùgbọ́n torí pé kò yẹn wọ́n, ó ń disturb àti jẹ àti mu ẹ̀, kò lè ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. A lot ló wá látọwọ́ ìjọba. Gbogbo àwa tá a sí Nàìjíríà, àwọn ìlú tá a wà, àríbó ṣe rí, wọn ò ní problem iná, wọn ò ní problem ọ̀nà. Tó bá máa sọ pé nǹkan kan wà tó ń yọ ẹ́ lẹ́nu, bóyá kán ní òtútù mú, bóyá kán ní time òtútù ni wọ́n provide nǹkan fáráàlú, time ooru ó ní nǹkan tó máa provide fáwọn aráàlú. Ìjọba máa ṣe ojúṣe wọn. Kí ló wá máa ṣe ìwọ aráàlú tó ní ṣojúṣe ẹ̀? Sọ fún mi, báwo ló ṣe máa ṣiṣẹ́ tó máa lóò ní san tax ẹ nígbà tó yẹ pé nǹkan tó nídìí ó ń rí? Báwo ló ṣe máa lóò ní sanwó náà ẹ nígbà tó jẹ́ pé náà stable 24 hours? Báwo ló ṣe máa lóò ra mọ́tò, o ò san insurance mọ́tò, o ò dẹ̀ san tax lórí ẹ̀ nígbà tó yẹ pé ọ̀nà tó ń rìn dáa? Àlòkù mọ́tò tó ń kó wọ Nàìjíríà, mọ́tò míì ti lo 10, 15 years, á dàbí tuntun ní ọ̀nà ní. Ìyà ń jẹ aráàlú púpọ̀ ló sún wa dé ọ̀dọ̀ àwọn adarí burúkú tó ń pera wọn ní adarí ẹ̀sìn.
Thank you.
Àti mùsùlùmí, àti pásítọ̀, àti àáfàá, àti babaláwo, gbogbo wọn ìkankan ni wọ́n. Gbogbo àwọn tó jẹ́ olórí olórí wọn yẹn, tọ́wọ́n bá ṣa gbogbo wọn jọ kán yanjú wọn dànù, Nàìjíríà ò lè lọ wájú.
Ẹ ṣé bàbá.
Gbèsè táwọn aṣíwájú yẹn ń gbé làwọn tó wà lẹ́yìn ń tẹ̀lé. Most people fẹ́ ṣiṣẹ́ mọ́ Nàìjíríà, wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn di pastor. Wọ́n dẹ̀ mọ̀ pé nickname lásán ni, kò sí nǹkan tó ń jẹ́ pastor. Wọ́n máa ń sọ fáwọn èèyàn, when I was in Nigeria, wọ́n máa ń pè mí ní pastor, man of God. Máa ní no, èmi ò ń ṣe man of God, torí níṣẹ́ ọwọ́ mi mò ń parọ́ ń bẹ̀. Ẹni tó bá máa jẹ́ man of God ò ní pa irọ́ ẹyọ kan. 99.9% àwọn tó jẹ́ pastor ní Nàìjíríà tẹ́ǹtì.
Ọba lọmọ Ayọ̀ Eke, thank you. Ọba ọmọ.
So lórí tó tẹ̀ wá gbé mi wọlé gangan jù ni pé lórí ọ̀rọ̀ ọmọbìnrin tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣe é ṣe.
Ṣe or something. Yà, òun ni mo bá tó ń sọ̀rọ̀ ìgbà tèmi máa wọlé. Ẹ jọ̀ọ́, mo máa rọ platform yìí kẹ́ jẹ́ ká gbé ìgbésẹ̀ lórí ọmọ yẹn because ẹ̀mí yẹn sọ, ẹ̀mí yẹn bá mi sọ̀rọ̀ lórí ọmọ yẹn pé ẹni tó nílò ìrànlọ́wọ́ dẹ̀ máa jẹ́ èèyàn pàtàkì láyé.
Ó ti di ṣíṣe.
Tó bá dẹ̀ máa dé level kan, kò ní gbàgbé gbogbo àwọn tó bá nawọ́ sí i.
Ẹ ṣé bàbá mi.
Ẹ jọ̀ọ́, ìwọ̀nba nǹkan tágbára wa bá máa gbé lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ẹ jẹ́ ká ṣe ká fi ràn lọ́wọ́.
Ó ti di ṣíṣe. Ẹ ṣé.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan máa follow yín sìn, ẹ bá mi sọ̀rọ̀.
Èmi náà máa follow yín padà.
Ẹ jọ̀ọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá follow, please follow people. Ẹ ṣé bàbá mi, thank you so much. Ẹ kú ọ̀rọ̀ ọpọlọ tẹ́ ẹ gbé sílẹ̀, ọpọlọ yín ò ní dọ́bà. Elédùmarè á máa ràn wá lọ́wọ́ fún wa ṣe. Thank you so much for that. Please follow people, let them follow you back. Let's begin to spread our tentacles. Thank you so much. Ìyá mi Fájẹlì sọ yẹ sáré gbóhùn sókè sùn.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, ma'am.
Yeah, nǹkan tó nígbà tí sister mi tán sọ̀rọ̀ tán tí wọ́n láwọn wà ní ọjà Èkó lẹ́ẹ̀kan yẹn. Ẹ jẹ́ ká sound warning sí àwọn tó máa ń mọ́mọ́ lọ sílé kéwú. Kíní yẹn máa ń bother mi gan because tí àwọn mothers, àwọn tó jẹ́ mothers tán ti jẹ́ ìyá, tí wọ́n bá share experience ara wọn pẹ̀lú bí wọ́n ṣe máa ń treat àwọn ní ilé kéwú wọ̀nyẹn, ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún èèyàn gan, torí ìgbà táwa náà kéré, a máa ń wo àwọn ọmọ yẹn bí ìgbà tẹ́ pé ìyà ń jẹ àwọn ọmọ yẹn.
Ẹ̀dùn ọkàn.
Owó dẹ̀ wà nígbà yẹn, ìgbà táwa tún, I'm talking about bíi 70s yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Mo máa wo àwọn ọmọ yẹn lè kéwú ńgbà yẹn bí ìgbà tí ìyà ń jẹ wọ́n. So tí bá ní ìsìn lèèyàn realize pé ìjà ń jẹ àwọn ọmọ yẹn ń tòótọ́, because these are kids tó yẹ pé wọn kì í wọ bàtà lọ sílé kéwú yẹn, and our own parents could afford láti ra bàtà fáwa. So àwa máa wò wọ́n, these are àwọn ọmọ tó yẹ pé ebi máa pa wọ́n gbà mí.
Back in the 70s ni mo tún sọ yìí tí nǹkan sì wà òkè. Àwọn ọmọ mi, àwọn ọmọ yẹn, they are look impoverished to the extent tó jẹ́ pé àwọn ọmọ yẹn fúnra wọn náà tó wá máa tọrọ oúnjẹ ńgbà yẹn. Àwọn ò kà sí nǹkan kan, but ìsìn ní brain èèyàn ṣe wá wọ́n Process gbogbo ẹ̀.
Ṣí process.
Message tí mo dẹ̀ fẹ́ so ilé kí ó kàn jọ bó bá ṣe lè pass message yẹn, it's like brother wa tó wà ní Turkey yẹn sọ wípé nígbà tó bá lọ sí school, tó ka ìwé tán as a graduate, wọ́n á fún ẹ ní 70,000. Kí ni 70,000 fẹ́ rà?
Tó fẹ́ rà.
Ìgbà tó bá ti yọ to and fro, 30,000 ní láti fi re epo lọ a month àti àbò a month, ó jẹ́ 60,000, ó wá jẹ́ 10,000 ló wá ṣẹ́kù fún ẹ. Ẹ ń sọ̀rọ̀ school, bàbá olódò irin tó ń ṣèjọba wa kò appreciate nǹkan tó ń jẹ́ education. TVC, Lacostec, K2 Lacostec tó jẹ́ pé àwa ti máa ń a máa ń ṣeré níwájú ní ẹ̀ wọ́n ní field kan tá àwa àtàwọn boys a máa ń gbá bọ̀ ńgbà yẹn, tí máa lọ wọ àwọn èèyàn tó ń gbá bọ̀ ńgbà yẹn ní K2 mẹ́yẹn. Few years ago ni mo gbọ́ pé àṣé orí ibẹ̀ yẹn ni wọ́n gbé TVC station sí. Ó dùn mí sá.
Bẹ́ẹ̀ni, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ó dùn mí wọnú egun. That is a technical school tó yẹ káwọn, it's like a polytechnic tó yẹ káwọn èèyàn ti máa lọ kọ́ṣẹ́. Government ò kò implement, kò wọ. Ṣé àwọn leaders wa, ṣé àwọn leaders tó jẹ́ pẹ́ lómi inú wọn àwọn wash wash? Ìjọ kan lẹ́nìkan sọ fún mi pé ní New Jersey ńbẹ̀ yẹn pé ṣe bẹ́ẹ̀ yìí tí wọ́n ń pè ní governor yẹn pé ṣe báwọn wọn ẹ wọ.
Thank you so much, DJ Kamsi.
I don't know. Ìgbà táwọn bàbá Awólọ́wọ̀ ti lọ, àwọn bàbá Awólọ́wọ̀ plan system yìí pé wọn ò fẹ́ kí ọmọ kankan kó máa kiri oúnjẹ. Wọ́n dẹ̀ ṣe òfin, wọ́n máa arrest àwọn ọmọ lójú títì ńgbà yẹn. Ẹ̀yin wá ń sọ wípé àwọn ìyá wa ló kọ̀sẹ̀. Ṣé àwọn ìyá oníyàá tó jẹ́ pé ohun gbọ́múlé láńtà lẹ́lòmíì lọ ń gbà? Ṣé ní ìsìn òkè nígbà táwa tẹ̀sí ń dàgbà, àwọn bàbá wa collateral ilẹ̀ ni wọ́n máa ń tà tí wọ́n á tún fi rán ọmọ lọ léèwé. Ó gbọ́dọ̀ má rán ọmọ ẹ lọ school. Àwọn kan wà tó máa ń inspector ni wọ́n máa wọlé káàkiri ni, wọn ò gbọ́dọ̀ rán ọmọ ẹ nulẹ̀.
A máa ń bẹ̀rù wọn bá a ṣe ń bẹ̀rù wọlé wọlé ńgbà yẹn, àwọn wọlé wọlé.
Yes, so tí bàbá tó sọ̀rọ̀ tán nìsín, tó bá jẹ́ wípé ní early 70s Nàìjíríà ni wọ́n sì wà ní, ẹ bá mi wò ó bí àwọn ìjọba ṣe ṣe ètò wa sílẹ̀ ńgbà yẹn.
Tender heart, thank you.
Títí dé orí kọ́ọ̀pù tó fi momi, wọ́n máa ń wá wo inú ilé àti ìkòkò tó wà nínú ilé táwọn fídíò gbọ́dọ̀ sínú ẹ̀, inspector máa ń wá. So which means pé health àwọn aráàlú, they take it to heart. Èmi ń dàgbà bá a ní tí wọléwọlé máa wá sí inú ilé ẹ̀, wọ́n á wo inú kòkò tó ti ń momi. Bàbá, níbo ni gbogbo àwọn kinní yẹn wà ní school? Tíṣà wọ́n ń sá káàkiri ni tí inspector bá wá school. Ẹjọ́, inspector wo ló wọ primary school mọ́ nísìn? Gbogbo ètò tí wọ́n fi sílẹ̀ mẹ́yẹn, àní public toilet tí wà nígbà táwa ń dàgbà, common public toilet, àwọn èèyàn wà tó ń clean yẹn. Owó tó yẹ kán fi ṣe gbogbo yẹn nísìn, politician kan ti kó jẹ because wọn ní plan fún wa. Mo ń béèrè question kan, ẹ jọ, àwọn tó ń dìbò, ǹjẹ́ wọ́n máa ń bi àwọn politician yẹn pé, ẹ jọ, kí ni necessity ìbò tá à ń dì? Because nígbà tí mo bá dìbò, kí ni purpose tí mo fi ń dìbò? Ẹ̀tọ́ aráàlú ni. Wọn kì í sọ fáwọn aráàlú pé wọ́n ní ẹ̀tọ́ sáwọn kankan, wọ́n ní ẹ̀tọ́ sí free education, wọ́n ní ẹ̀tọ́ sí health care.
Taiwo Ige.
Wọ́n ní ẹ̀tọ́ sí gbogbo. So why tá à ń dìbò? Àwọn ọmọ wa tí ò bá ṣiṣẹ́, ìjọba ní ẹ̀tọ́ láti fún wọn ní nǹkan díẹ̀. Kí ni ìdí tí ìjọba ṣe máa ṣe bẹ́ẹ̀? Kọ́mọ ọ̀rá ìsà má pọ̀ níta, kí unrest, kí 1 million boys kó má máa yọ wá lẹ́nu tá a bá sùn. Bá a ṣe lè tackle security nìyẹn. À ń lọ ra plane ní kí Donald Trump fún wa lówó ní 2019, tí wọ́n lọ ń tọrọ owó lọ́wọ́ Donald Trump báwọn fẹ́ ra plane. Ìyẹn kọ́ ló máa solve problem. Gbogbo àwọn ọmọ àráìsà tó kù ta tán jẹ́ 1 million boys yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ settle wọn, kó ti ní iye tí wọ́n máa fún wọn. Tẹ bá ní pé kán lọ register, èèyàn kan lè register orúkọ bí ẹ̀ márùn-ún. Ó ti ṣẹlẹ̀ ní Europe. Ẹ̀yin náà lẹ máa ṣe òfin tó fi di pé bóyá kán máa gbà fúnra wọn níbì kan.
Níbi tó bá dẹ̀ ti ń gbà yẹn, ojú wọn náà fi máa gbà á. Wọn ò dẹ̀ lè wá lẹ́ẹ̀mejì, wọ́n á tẹ̀ka. Bọ́n bá dẹ̀ ń tẹ̀ka lẹ́ẹ̀márùn, ẹ máa ṣòfin náà ni. Kò sẹ́ni tí ò fẹ́ beat system, but nígbà tó jẹ́ pé nínú òfin Nàìjíríà, ìwọ tó bá jalè as a governor, ó dìgbà tí governor yẹn bá tó step down tó lè mú fún ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn. Ẹ wá sọ pé kìlú dà? Impunity ti wà nínú law wa already. So ebi kan náà mú tó fẹ́ wọ Amẹ́ríkà yẹn ní Delta State, tó jẹ́ chairman local government Delta State, ṣe bí wọ́n mú ní Amẹ́ríkà bẹ́ẹ̀ yẹn lẹ́nu kò tí ì pé ọ̀sẹ̀ kan náà. So Nigeria, is this a government? Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀dẹ̀ aláwẹ̀ ó wọnú system, wọ́n dẹ̀ vote ẹ̀ in. So Amẹ́ríkà ló ṣẹ̀ wá sọ fún yín pé ó ṣe ẹ̀ṣẹ̀ kan. Kí dẹ̀ lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Delta State yẹn àbí Abia State yẹn náà ló wà, ó ń gbá àwọn òyìnbó. Ó ti wá ṣe ẹ̀ṣẹ̀ yẹn for over 4 years ago. Ó ti make owó lórí ẹ̀. Ó wá apply for American visa. Ó ṣe wọlé náà gba múṣíkù now. What does that tell about our leaders? Ṣé èmi àbí ìyá tèmi ló ṣẹ̀ máa sọ fún ìjọba wípé lágbájá o, 419 ni ó ń gbà àwọn èèyàn lamẹ́ríkà, kò dẹ̀ dá Amẹ́ríkà rí? Ó wá jẹ chairman tán ní ìlú ẹ̀ l'Abia State, ó wá fẹ́ lọ fún holiday, ó fẹ́ lọ farasunko. Báwọn èèyàn ṣe mú ní airport nìyẹn, kò rí daylight Amẹ́ríkà. Ní èèyàn tó jẹ́ pé àwọn tó gbá gan nínú wọn ti commit suicide. Ní àwọn tó gbá, yes, excuse me, wait, máa tẹ́ fọ nísì. Àwọn yẹn ti pokùnso nínú àwọn èèyàn tó gbà náà. Mélòó mélòó ni àwọn tó jẹ́ olórí wa? Ìgbà tó rí ẹja bá ti bàjẹ́, kí lẹ fẹ́ fèyí tó kù ṣe? Orílẹ̀ ẹja ti ń bàjẹ́ náà. Ẹ wá sọ fún mi pé wọ́n ń beat system. Kò síbi tí wọ́n ti kí ń beat system. Àwọn ọmọ Amẹ́ríkà kan ló beat system tó wọnú FBI kìíní náà. Ó beat system, ó ń ta information FBI, ó ń ta fún àwọn world leaders. He's in life imprisonment now. He's an American citizen, an accountant tó ń bá FBI ṣiṣẹ́. Irú yẹn ń kọ́? Tá a bá nírú yẹn tó jẹ́ 10, wọ́n máa destroy ìlú náà. But ìjọba ló yẹ kó ti fi àwọn àlàfo yẹn, kó block àwọn àlàfo yẹn. Our government are not ready to stop corruption. They are only lying to you. Wọ́n làwọn rí àwọn agbébọn, àwọn terrorist kan tó ṣe kínní.
Ẹni sùúrù, mo bọ̀.
Wọ́n tún fẹ́ fìyẹn gbowó lọ́wọ́ wa ní sà. Eléyìí tó sọ pé ó ṣẹlẹ̀ ní Sokoto yẹn, immediately I saw it, mo mọ̀ these people want to use this medium láti fi gba owó. Wọ́n lè sọ fún yín pé 300 billion. Ẹ wo etí Buratai ṣe. Buratai is an ambassador ní Republic of Benin.
Ọba ọmọ, thank you, ma.
Ta ló mú sí gbogbo nǹkan tó ṣe? Wọ́n wá sọ wípé àwọn terrorist kan wà.
Yahaya Bello náà, kò sẹ́ni tó ń sọ̀rọ̀ mọ́ ń pẹ̀lẹ́ ni.
Oh, mo máa fi ṣe tán nìsín. So what you are saying now ní ìsín ẹ máa budget owó. They want to budget money for that. Just pé àwọn yẹn wọlé. Àwọn kan dẹ̀ sọ fún wọn pé wọ́n ti wà nílé for the past 6 years. Now they are telling us pé we are at threat. Ẹ máa wo, wọ́n máa pàṣẹ ní bill ní house next week. Ó lè jẹ́ $300 billion náà máa sọ pé àwọn need láti fi lọ ra àwọn nǹkan tó fi máa lé àwọn boys yẹn lọ. Wọ́n wá wọ́n ti pín owó yẹn. Dam tó wó lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, ẹgbọ́n ṣé báwọn tó gbowó, wọn ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, wọn ò ráwọn tó gbowó mọ́ báyìí. Dam tó lówó tí gbogbo mi ba ìlú wọn jẹ́ ní north. Ẹ máa sọ pé àwọn òbí wa ló ní fault. Nǹkan táwọn òbí wa mọ̀ better òun ni wọ́n ṣe. Ẹ ṣe o, wọn ò ní fault o.
Ẹ ṣé, ìyá mi. Ẹ jọ̀ọ́, kọ́là, ṣé Mr. Taiwo Ige ló wà lórí kọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ sáré make a contribution yín, gbogbo à ń gbọ́ yín sà.
Oye, jọ wá fún mi ní bí few minutes kó jẹ́ kí n sọ̀rọ̀ tí máa sọ jọ. Ó pẹ́ tí mo ti máa ń wo program ẹ̀.
Ok, à ń gbọ́ yín sà.
Kì í ṣe ìgbà ọpẹ́. Sórí ọgbọ́n àti ìmọ̀ àti òye tí Elédùmarè fún ẹ, ọpọlọ ò ní dàrú lágbára Elédùmarè.
Àṣẹ Èdùmàrè, bàbá mi.
Lágbára àwọn tó ti ilẹ̀ Yorùbá dó, ọwọ́ ayé, ọwọ́ àwọn ẹni ibi, wọn ní pípa lórí ẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Sórí Yorùbá máa ń sọ̀rọ̀ kan, ó ní amúkùn, ó ní Ẹrù ó ní ìsàlẹ̀ lẹ́ ń wò, ẹ̀ ó ní òkè lẹ́ ń wò, ẹ̀ wo ìsàlẹ̀.
ẹrù ẹ wọ́.
Ṣé ò ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Sórí Ìyá wa tó ṣe sọ̀rọ̀ tán yẹn, ṣọ̀rọ̀ tán, ó sọ̀rọ̀ tó dáa. Sórí mi mọ nǹkan tó máa ń ṣàwà Yorùbá. Ọmọ ọkọ Yorùbá lèmi o, I'm from Ondo State. Àwa dẹ̀ kì í bẹ̀rù. Ọ̀rọ̀ tó bá yẹ ká tó máa sọ. Sórí èèyàn kan pè lẹ́ẹ̀kan, ó ń sọ wípé àwọn ìyá wa, ó ní àwọn ìyá wa. Mi mọ báwọn èèyàn wa ṣe máa, I don't understand. Kí làwọn ìyá ṣe? Kí làwọn ìyá wa ṣe? Wọn kò sí, wọn ò ní fault kankan. Sórí ìpìlẹ̀ geographical location tí wọ́n ń pè ní Nàìjíríà yẹn, ìpìlẹ̀ láti ìgbà tó ti kó wa papọ̀, amalgamation, káwọn èèyàn lọ wo history now, amalgamation 1914. Haúsá, Ìgbò, Fúlàní. Fúlàní ò kì í ṣe indigene. Ibi tó ń pè ní location 419 yẹn, wọn kì í ṣe indigene. Àwọn Haúsá ní indigene. Wọ́n kó wa papọ̀. Èyí ló ti mi jẹ́ kí n sọ kí ní kù fún ẹ̀mí tí mo bá sọ̀rọ̀ yá, àgbàlagbà ni mí o.
Okay, sir.
Free education bàbá Awólọ́wọ̀, mo jẹ nínú ẹ̀ o, mo jẹ nínú ẹ̀. Sórí àwọn British tó kó wa papọ̀, àwọn aláwọ̀ funfun tó kó wa papọ̀, tó ń kó wa papọ̀, sórí nǹkan méjì náà fi so wa papọ̀ tó jẹ́ pé ní inú ẹ̀ la ìwà yìí, òun ni tribalism àti religion.
Bẹ́ẹ̀ ni, sir.
Inú ẹ̀ la ìwà yìí, tribalism, those are the two major problems. Ká má tọ́ra wa jẹ. Sórí bí mo ṣe wà yìí, èmi ò kí máa ń pera mi lọ́mọ Nàìjíríà mọ́ o. Èmi máa ń pera mi máa tó bá béèrè lọ́wọ́ mi pé ọmọ ìlú wo ni mí, èmi máa ń sọ fún wọn pé ìlú tí kò tí tó jẹ́ pé mo ìdúró de ìlú tó tàṣẹ máa ní ni because mi pera mi ní ọmọ Nàìjíríà mọ́. Ìpìlẹ̀ Nàìjíríà ò dáa.
Bẹ́ẹ̀ ni.
Mi mọ̀ tó bá wo interview tí Ọmọyẹlé ó ṣe, interview kan ní last week, Ọmọyẹlé ń sọ̀rọ̀ nípa revolution ní now or never. Ọmọyẹlé sọ̀rọ̀ rẹ̀, ó láwọn kankan tó ń sọ, ó mọ nǹkan tó sọ o.
Bẹ́ẹ̀ ni.
Ọmọyẹlé ti mọ nǹkan tó sọ. Ọmọyẹlé ti ń bá gọ́ọ̀mẹ̀ntì fà á láti 1992, àtìgbà tó ti wà ní Unilag àti 1992. Sórí àwọn tó kó wa papọ̀, wọ́n lock wa gan, ẹ̀sìn àti tribalism. Haúsá, Yorùbá, Ìgbò, a kì í ṣe kan.
Bẹ́ẹ̀ ni.
Àní ìwà kan, àní àṣà kan. Kí ló ń pè lórílẹ̀‐èdè? Bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gan, wọ́n sọ gbà yẹn, wọ́n ní kí ni wọ́n ń pè lórílẹ̀‐èdè? Orílẹ̀‐èdè ní àwọn àṣà kan, àwọn ẹ̀yà kan tó ń sọ èdè kan, tó ní àṣà àti ìṣe pẹ̀lú language. Ok, kí ni language Nàìjíríà tá a location 419 báyìí? English tó jẹ́ pé ara kan tó fi kó wa lẹ́rú nìyẹn, borrow language ní English. Ìlú tó máa move forward láyé, lọ máa wò wọ́n, èdè kan ló máa ń sọ. Most of àwọn ìlú tó ń develop, gbogbo àwọn ibi tí àwọn British ti colonize, ṣọ̀rọ̀ fún abẹ́yẹn, gbogbo wọn ló ní problem. Ìyá Amẹ́ríkà, torí pé àwọn Amẹ́ríkà bá wọn fà á, wọ́n bá wọn jà, wọ́n bá British, wọ́n gbára wọn kúrò lọ́wọ́ British ni òní Amẹ́ríkà fi lọ́ọ́ fi rọ́nà lọ. But situation ti Nàìjíríà yàtọ̀, ó tún yàtọ̀ sí tàwọn Amẹ́ríkà jẹ́sà pé àwọn British ló fún wọn ní independent ní 17 July 4, 1776. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, sir.
Sórí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n lè máa perfect o, but ṣé o mọ̀ nǹkan tí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe fún àwọn Yorùbá? Wọ́n weaponize education. Yeah, bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n weaponize education. Àwọn tó wà níjọba náà, àwọn ajẹgúnjẹrá ni wọ́n.
Àwọn ajẹranjẹgún.
Àlọ́pọ̀ torí pé àwọn tó ń ju ọkọ ilẹ̀ Yorùbá náà jọba fún àbẹ̀yẹn, tó bá jẹ́ ìlú gidi ni, ó yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n. Kì í ṣọ̀rọ̀ tẹnu, ìlú tí nǹkan ti ń work tó ń gbọ́n bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, sir.
Apart from amalgamation, 1999, gbàtà bẹ̀rẹ̀ Fifth Republic, kìíní constitution 1999 fraudulent constitution, decree 24 ní Professor Yandudu Òun ló kọ, kí lorúkọ ẹ̀ ní constitution yẹn tí Abdulsalami sọ pé kó kọ. Wọ́n kàn bá kí constitution, kí ni ó jẹ́ kó orílẹ̀-èdè move forward, wọ́n fi ní ìlọsíwájú kan púpọ̀. Gbogbo àwọn ìlú, àwọn developed country wọ̀nyí, wọn ò lórí méjì. Kí ni nǹkan fi ń work lọ́dọ̀ wọn ni? Torí pé òfin wà, kò sẹ́ni kankan tó above the law. Ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn, àwọn impunity ni wọ́n ń lò lọ́dọ̀ wa. Àwọn mẹ̀kúnnù nìkan ló ń lọ sẹ́wọ̀n. Àwọn tó yẹ kó wà lẹ́gbà ẹ̀wọ̀n gan, wọn ò sí lọ́gbà ẹ̀wọ̀n. Ṣé o ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Nàìjíríà Yorùbá impunity, àwọn kan, they are above the law, wọ́n above the law. Àwọn mẹ̀kúnnù ló ń lọ sẹ́wọ̀n lọ́dọ̀ wa. Even gan, àwọn míì innocent ni wọ́n pọ̀ lọ́gbà ẹ̀wọ̀n lọ́dọ̀ wa ń bẹ̀ yẹn. Ṣọ́ra fáwọn yẹn. Nǹkan tó jẹ́ kí ìlú work nìyẹn. Òfin òun ló jẹ́ kí nǹkan work ní Western world and global. Torí tó bá tẹ bá dẹ̀ wo Áfíríkà, tẹ bá dẹ̀ wo Nàìjíríà, global interest, ṣọ́ra fáwọn yẹn, àwọn ogun ọ̀fẹ́ káfíríkà gangan ní ìlọsíwájú because of wọn rí láti Áfíríkà. Ṣé o ń gbọ́ mi bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Èèyàn kan wá sọ pé àwọn sórí that sórí religion àti politics, they are one and two, one and two ni wọ́n, they are one and two. Ṣọlá tábẹ̀ yẹn, one and two ni wọ́n. Sórí àwọn bàbá bàbá ńlá wa nígbà yẹn, they are not religious people, they are spiritual. Tó jẹ́ kí wọ́n mọ̀ pé ọba Elédùmarè wà, wọ́n dẹ̀ bẹ̀rù Elédùmarè. Bàbá ńlá wa. Africa generally, they are not religious people, they are spiritual people. Wọ́n dẹ̀ ní ìfẹ́ sórí àwọn torí ẹ̀sìn méjèèjì tó ń gbé wá fún wa. Gbogbo ẹnu ni mo fi sọ, ara nǹkan tí wọ́n ti fi kó wa lẹ́rú nìyẹn. Nǹkan méjèèjì tó kó wa lẹ́rú, Arab kó wa lẹ́rú ní East Africa, àwọn funfun wọn kó wa lẹ́rú. Nǹkan tó fi lọ that ara nǹkan tó jẹ́ káfíńkà ní development nìyẹn. Ti padà tó kù fún wa ní ìmọ̀ bí Áfíríkà ṣe lè rọ, ní ìmọ̀ bó ṣe lè rọ́lọ̀ lọ kápẹ́ra wa jẹ ẹ̀sìn tó ń gbé wá fún wa yìí.
Torí ẹ̀ la ṣe ń tú religion láṣìírí pé ká tiẹ̀ kọ́kọ́ ti bí pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ.
Ìṣòro àwọn Adébóyè, Oyèdìpọ̀, gbogbo wọn, they are all criminal, criminal. Gbogbo wọn, gbogbo ẹni mo fi sọ, criminal ni wọn. Àwọn gan fúnra wọn amúnisìn ni, àwọn náà wọ́n kòyàn lẹ́rú ni. Nigeria is a royal British country, royal Niger pè ní Nàìjíríà. Torí Bọ́lá Tinubu tó wà ń bẹ̀ yẹn, Bọ́lá Tinubu is just a figurehead. Figurehead ni dúró. Bọ́lá Tinubu, òun ló lọ mú Buhari wá gbà yẹn ní 2014 tó lọ ṣe àlàyé Buhari. Sórí àwọn Bọ́lá Tinubu, Ọbásanjọ́, àwọn èèyàn kì í ṣe ọmọ ọkọ Yorùbá. Àwọn ọmọ ọkọ Yorùbá ti lọ, àlọ́mọ ọkọ Yorùbá mọ́. Ìfúnkún àgbààgbà, àní àgbààgbà mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn tó jẹ́ ọmọ ọkọ Yorùbá, àwọn lẹ́yìn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn lẹ́yìn Bọ́lá Ìgè, àwọn Abraham Adésànyà, àwọn Lateef Jákàndé. Ìgbà táwọn wọ̀nyẹn tí wọ́n tó ń ṣe Western Region tá à ń torí ìgbà tí Nàìjíríà work, tí Yorùbá tó ń gbádùn government, òun ní ìgbà wọn, ìgbà tá à ń run regional government. Ìwòsàn ọ̀fẹ́ wà, ilé ìwé ọ̀fẹ́ wà. Mo ní èmi mo jẹ lára free education bàbá Awólọ́wọ̀. Àwọn school, public school tá a lọ ń gbà yẹn, àwọn chemistry laboratory, physics laboratory equipment ó pè síbẹ̀. Mo tún rántí ń gbà yẹn, technical school wà, technical school wà. Èmi tí mo bá sọ yìí, ọmọ ọ̀rọ̀ lèmi. Bàbá Ajáṣin, ara àwọn ọmọ ọkọ Yorùbá nìyẹn, bàbá Adékúnlé Ajáṣin. Tí ò ń gbọ́ mi lótìrí dáadáa?
Bẹ́ẹ̀ni sà.
Àgọ́ torí àwọn ọba náà, mi ì lè sọ pé ọba gidi kan wà nílẹ̀ Yorùbá mọ́.
Mi ò rò bẹ́ẹ̀.
Lẹ́yìn Gani Fáwẹ́hìnmí láti 1996 náà ti sọ nígbà kí lorúkọ ẹ̀, ìgbà kí lorúkọ, ìgbà tó pa MK, ìgbà tó mú MKO Abiola, tí Abacha mú MKO Abiola, Abacha invite àwọn, kí lorúkọ, àwọn ọba kan, prominent ọba kan wá sí Àbújá ńgbà yẹn. Tí ò ń gbọ́ mi lójú mi dáadáa? Wọ́n invite wọn, wọ́n lodge wọn sí Nicon Royal Hotel Àwọn prominent nílẹ̀ Yorùbá, wọ́n gba owó ìdèjì crime. Ìgbà yẹn, ọba Ìbídàpọ̀ Adésùnwòsù òun ọba Oǹdó yẹn, wọ́n ní ọba ìlú wọn gbọ́n, wọ́n ní wọn respect ẹ̀ wọn rárá. Ìyẹn lè ṣe Gani, lè ṣe Gani Fáwẹ̀mí, ara àwọn ọmọ ọkọ, ara àwọn ọmọ ọkọ Yorùbá ni wọ̀nyẹn. Àní ọmọ ọkọ Yorùbá mú ní ilẹ̀ Yorùbá. And sórí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà dé Rotimi Daniel, wọ́n fi feudalization ló wà nílẹ̀ Yorùbá. Sórí àlìmájìrì tó wà ní north, because mo rántí ìgbà yẹn lọ́hùn, bàtà wà nílé, àwa máa ń lọ sí north dáadáa. Mo lọ sí, mo mọ much nípa ní mo mọ much nípa north. Mo máa rí àwọn àlùmájìrì, àwọn ọmọ Haúsá tó máa jọrọ máa ṣe.
Polab, mo agree.
Now feudalize, ta ló feudalize ilẹ̀ Yorùbá náà? Bọ́lá Ahmed Tinubu ni. Òun ló jẹ́ kó feudalize Yorùbá. Feudalization ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Wọ́n ti sọ àwọn ọmọ Yorùbá di akú ìṣẹ́ pẹ̀lú àwọn tó pera wọn ní àwọn tó sọ pé wọ́n ń ṣe ẹ̀sìn.
Pastor.
Kì í ṣẹ̀sìn ni wọ́n ṣe. Wọ́n ní wọ́n pa ìjà all 19 419 ní gbogbo wọn, àti Muslim o, àti Christian o, nǹkan religion is a scam.
It is.
Is man made láti control àwọn èèyàn ní. Irọ́ ló wà ní.
Ẹ ṣé, bàbá.
Jesus yẹn, irọ́ ni wọ́n pa nípa ọ̀rọ̀ Jesus Christ. Jesus Christ is a white Jesus is for Europe, kì í ṣe fún Africa. Christianity and Islam is not for Africa. Bá nìkan ní ìgbúrò wọn mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. The man mo like wọn gan, Mr. Ọba, ó ṣe program kan pẹ̀lú wọn gbà yẹn.
Ẹ wọ́n máa padà wá, wọ́n máa padà wá.
Ó ń educate àwọn èèyàn gan. Mo like torí man yẹn is well rounded, Mr. Ọlá.
Bẹ́ẹ̀ni, wọ́n ń padà bọ̀. Wọ́n fẹ́ wá bá wa tú ìfun àwọn mùsùlùmí. Wọ́n ń padà bọ̀ weekend yìí náà ni.
Yeah. Máàní tó ń sọ pé àwọn ìyá wa ní fault, wọn ní sọ ìjọba ló ń dá, ìjọba lè má dá, ìjọba lè má produce iṣẹ́ fún gbogbo àwọn èèyàn, but wọ́n á mú environment wà wá jẹ́ kó wà fáwọn èèyàn.
Mi fẹ́ sọ̀rọ̀ torí mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tán. If you don't understand what I said, You never get the picture of what I said.
Move forward. Electricity.
You don't know.
That is the reason tí Bọ́lá
Because you keep repeating it ló jẹ́ kí n sọ̀rọ̀.
Nẹ̀yú, ẹ ní sùúrù náà.
Mo fẹ́ jẹ́ kí wọ́n
Ẹ tẹ̀ máa mute.
If you want to talk, you should not direct his words to me. You can talk on your own. He has repeated it three times.
Ẹ ní sùúrù nìyẹn.
You know I didn't talk.
Mo ń bọ̀.
It's an opinion. Stop, say your own. Stop directing. You can have your different opinion. And again, you are not misquoting me. Because you know what I said, you are seeing. What you are talking about is people that have certificate too much and there's no work.
Brother
Opinion gbà mí o máa wrong.
You can talk without referring to me three times.
Sọ̀rọ̀ sí ẹ.
Ó yẹ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ah, Daddy Táíwò Ìgè, ṣé
Mo make contribution ni.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àṣẹ báyìí.
Bẹ́ẹ̀.
Hello, Daddy Táíwò Ìgè, ṣé ẹ máa wà available níjọ́ Saturday, sir?
Ẹ jẹ́
Torí a gbádùn lecture yín. 6 p.m. la máa bẹ̀rẹ̀ so that tí wòlíì dàda bá ti sọ̀rọ̀ tán, máa lè pè yín wọlé, sir.
Ok.
Ṣóyè yín? Ẹ ṣé.
Máa wà available.
Níjọ́ Saturday, sir.
Yẹ lọ́jọ́ Saturday yẹ.
All right.
Èmi ò sọ̀rọ̀ sí ẹ, mi ò sọ̀rọ̀ sí ẹ. Mo ń sọ.
Ẹ má rí, ẹ má rí.
Mo ń sọ nǹkan tó yẹ kí n sọ ni, nǹkan tí mo mọ̀ ni mo ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Opinion gbà mí, kì í ṣe gbogbo opinion ló right. Opinion gbà mí, àwọn opinion kan wà tó wrong. Kì í ṣe gbogbo opinion ló right.
Ẹ ṣé, sir. Àgbà ò ní tán lórílẹ̀. Bá a ṣe ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ń sìn yìí, mo mọ̀ pé àwọn ọmọ wa náà tó ń wò wá, bó tiẹ̀ ṣe wípé wọn ò tí ì ní opportunity láti wá bá wa sọ̀rọ̀ directly lórí nǹkan tá à ń ṣe. Operation Catch Them Young náà ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn, most especially lórí ọ̀rọ̀ religion, because religion is a big tool in the hands of those that are controlling us through our carefully selected leaders, and that's why they can never allow some people to get there. Okay, but ẹ má jẹ́ ká máa gba ọ̀rọ̀ yẹn bí ẹni gba ìgbà ọtí. Ẹ jẹ́ ká ṣe ní tùbínùbí. Ṣe gbọ́ sá?
Mr. Rojo, Please, ṣe rí ọ̀rọ̀ tí yẹn bá sọ lórí live show.
Sir? Bẹ́ẹ̀ni.
Ó wà very sensitive gan. And I don't want to come up until third time. Let me go back to this thing. Ẹnìkan sọ lórí platform yìí.
Mr. Rotimi, ẹ ti jẹ́ kí àwọn náà.
Mo ń bọ̀.
I just want to correct something from my talk.
Ó yẹ jẹ́ kí n sáré fún yín ní one minute kẹ́ fi sọ̀rọ̀ so that DJ Kamsi náà máa sọ̀rọ̀. Ó yá.
So ẹnìkan sọ lórí platform yìí wípé àwọn èèyàn tó ní certificate ó pọ̀ gan, pé kò ṣiṣẹ́. Mo wá ní that problem can never be given to government alone because our parents made the mistake using us to do competition that ọmọ ẹnìkan kàwé, ọmọ tèmi náà gbọ́dọ̀ kàwé, torí rí òdìdẹ gbé pé ìgbà yẹn bóyá bricklayer, bọ́mọ yẹn ṣe parí high school, bricklayer ló yẹ kó yọ kọ́ instead tó yẹ kó lọ university, bóyá plumber ló yẹ kó lọ kọ́. That is when I said that, unless you want to quote me wrong on that, that majority of people that went to university, polytechnic, college of education supposed not to be there. Ṣé nígbà tí gbogbo wọn gba certificate tán ni wọ́n tún lọ kọ́ iṣẹ́ ọwọ́ nìsín? Iṣẹ́ ọwọ́ tí wọ́n bá ti kọ́ látìgbà tí wọ́n ti parí high school. That is the reason why I said our parents made a mistake, but you are quoting me wrongly.
Ẹ ṣé, bàbá mi.
Unless you have fact against that.
Ẹ ṣé. Ẹ ṣé.
So I rest.
Very good point náà lẹ tún raise yẹn. Very good point náà lẹ raise.
Neyo, sorry, RZ.
Ah, yes sir.
Neyo, it's good. It's quite good that you clarify this. Sincerely speaking, I must tell you, Neyo Kemika, when you spoke the other time, your communication wasn't this clear. What most of us got was as if the tendency in our society is not about the government, that the government are not responsible for what is going on, or government are not responsible for people going to church to go and seek for solution. But with this explanation you just gave, I think it clarifies that. You understand me? It is better understood now than when you first analyzed it. So I think people got you right now.
Thank you so much.
Thank you.
Even in the comment section, they are saying the same thing. DJ Kamsi, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè. Ìyá mi Evangelist, thank you so much for that wonderful submission too. DJ Kamsi.
Ah, mo ti fẹ́ sùn, but mo kí brother mi. Ṣe rí awakening tá à ń ṣe yìí, Facebook ni màá ti ń wò yìí, so only thing I do is just to comment. So TikTok, mo wà TikTok, but this is the first time ní pé I decided to join live. The reason why I joined the live was because nǹkan tí Neyo sọ, so that is what it implies. And irú èmi, mo ti padà sílé, mo dẹ̀ kí àwọn èèyàn tèmi tó bá padà sílé, àbúrò àbọ̀yè. Ṣe rí, what I would say, UK ni mo ń gbé. Ṣe rí, for a very very long time, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí explanation tí Mr. Neyo give. What I will tell you is that a law-abiding government in a country will be, mo yìí sọ fáwọn èèyàn lẹ́ni àti àná ní pé the reason why Nigeria is breeding àwọn èèyàn tó wà Nigeria nísìn is the representation of the government. But problem ta ní ni pé Nigeria is a country that we cannot separate politics from religion. We mix everything together. Rather for we to get justice, we rather say, "Ah, èèyàn tó bá ṣẹ̀rí, ẹ fi ẹjọ́ ẹ̀ sọ́wọ́ Ọlọ́run." God damn it, that is so wrong. And we still refer to this notation till now ní Nàìjíríà. Everything is God, everything is God, everything is God. No. Nílùú òyìnbó táwọn náà wà yìí, ìjọba ni God. When you do something is wrong, the law will take its place. What they might convicted, regardless ní pé whatever your status it is. Ṣó ti yé? So tí a bá wá sọ pé àwọn á ṣe product government, ṣé was Nigeria like that before? Ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá tèmi jẹ́, we were not like that in the 80s. Ta ló ń gba bribe pẹ̀lú ọwọ́ open hand nígbà yẹn? But àwòkọ́ṣe Rere wọn ni àwọn olórí wa tí wọ́n jẹ́. Tí àwọn olórí wa bá fira wọn ṣe àwòkọ́ṣe rere, àwọn tó wà ní ìlú tí ẹ̀yàn ẹ̀ rántí ayé ìdí àgbọn ni, ẹ̀ rántí ayé why against discipline ni, torí pé military ló ń rule. Ó mọ̀ pé tó bá ṣe wà bàjẹ́, wá deal pẹ̀lú ẹ̀, ó máa farabalẹ̀ ni. Wọ́n ìgbà tó ti ní pé ayé ìjọba alágbádá tó bá wọn ẹ̀kọ́ ṣe, tó bá wọn ẹ̀kọ́ má ṣe wàhálà tiẹ̀ nìyẹn. Tó bá ṣàti lówó lọ́wọ́, ó máa get away with it. Reason that rí pé àwọn churches leaders, wọ́n influence government láti siphon owó, orí àwọn yìí ò pé mọ́. Rather for you to seek a justice, you rather go to church rather to hold your government responsible for their irresponsibility. So báwo la ṣe fẹ́ bọ́ nínú situation tí à ń sọ yìí? That is what we are saying. Ìkan tí mo kàn gbọ́ tẹ̀yìn sọ tẹ ní àwọn parents wa, why would you say? Because at the end of the day, kò sí America, UK, Canada, whatever, European Canada, Germany, whatever, kò sí kò wọ́n dey corrupt. If their law is not working, wọ́n máa wà corrupted. Tí law ìlú anybody ò bá ṣiṣẹ́, it will always be a lawless country. The reason why Nigeria is a lawless country is because our justice system is fucked up. It is not working. Ìlú tó yẹ pé olówó nìkan ló ní ẹ̀sùn àjàre, tó fi jẹ́ pé olówó nìkan tó yẹ pé ok, ah, olówó ni. And a lot of people will aspire to, let me just acquire this money regardless, I don't want to know how I want to get that money from. There's no justice. Ìlú òyìnbó, àwọn ọmọ tàbí they see the government as their God because they will provide for them until they are 18 years old. Even though ìwọ gan tó bá yẹ pé o lose iṣẹ́ ni, the government will support you. An average Nigerian will go to church to be praying, "God give me food, God give me money, God give me security." Are we so dumb? God give me the Adébóyè náà lò wọ́n títí tí Adébóyè náà sọ̀rọ̀ rádaràda. It's because I pray 10,000 naira, $1 was not 10,000 naira. What the hell? And we have a professor sitting behind this man. Man tó jẹ́ kó tì sínú ilé, old people's home. And a lot of people are condoning that nonsense with Oyedepo, all of them. So Nigeria, we have a big problem. If we cannot dissociate politics from religion, ṣẹ́rí ìyà tá à ń jẹ yìí, àwa là ń fi àjẹra wa o. I'm not going to lie to you. And one thing I will say again is that ẹ̀yà tó bá ta àpá sí ìran ẹ̀, ẹ̀yà yẹn máa parun ni àbí ìyà máa jẹ ẹ̀yà yẹn ni. We don't see our own ancestors as a good person. We would rather hold on to Jesus Christ than we hold on to Allah, who doesn't even give a shit about us. Ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ progress as a nation? Even though òyìnbó tí wọ́n ṣe racism nísìnyí, they will never apologize for their racism. Bákan yẹn, yeah, we were not the person that did it. It's our forefather. Yeah, àwọn kan làwọn ṣe. If you don't like it, go back to where you come from. But they will still interfere with our economical issues. A Chinese man will never say that to his own ancestors. Our Africa, if you want to progress, let us find a way to separate religion away from government.
Ẹ ṣé, bàbá mi.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì. Ìyà yẹn máa máa jẹ wá. Ìjọba kò sí ayé kankan tó ń ṣe yí. Ṣe rí àwọn ìyá tẹ sọ pé wọ́n wà ní village yẹn tẹ́ ẹ̀ ń filẹ̀, àwọn ìyá yẹn kan ló ń ṣe yí o. You are getting it wrong. Pásítọ̀ tó bá sọ pé ìyá kan tó wà ní village ló ń ṣe yí, that is, ìyá yẹn gan fẹ́ fún yín ní agbára ni. That woman tẹ sọ pé village yẹn, that woman die with that power. But you depend on that Jesus Christ power that never even helped you.
Ẹ fi Yorùbá round up torí restrictions ní TikTok.
So nǹkan tí màá kàn sọ ni pé Nigerians, èmi ò èmi I'm not going to come and say Nigeria. I'm a Yoruba man anyway. So Ṣe rí àwa táwa Nàìjíríà yìí, tẹwa Nàìjíríà, ṣé sórí If we cannot separate politics from religion, ìyà tó wọn máa jẹ wá, ìyà yà jẹ wá tó yẹ pé I'm seeing a vision pé Nàìjíríà tó bá di stage kan, ṣèbí Tinubu ó yọ subsidy tẹ́lẹ̀, kò gbọ́ràn, ó ti dá subsidy padà.
Ẹ ṣé, bàbá.
Ẹ tí wọ́n á san times three of the money of the subsidy. Tẹ́ bá rí in the next 2 years, ìyà tó máa yìí jẹ wá. Ṣèbí Buhari sọ Tó bá yẹ ẹ̀yìn máa bẹ̀ wọ́n tẹ́lẹ̀, ṣé ẹ fẹ́ Buhari nísìn?
Mrs. D, thank you.
Ẹ wá sọ pé Muslim Muslim ticket, Muslim Muslim ticket. Religion is a scam.
It is.
That's the truth about it. No God has any religion. Ọlọ́run kankan ò ní Olódùmarè títí wa táwa ní nílẹ̀ Yorùbá à ń sìn, kò ṣeé sìn. A máa ń júbọ Olódùmarè ni.
Òun gan ló ń sìn wá, ló ń tọ́jú wa.
Olódùmarè ṣeé sìn. That is what we get wrong. We always say àwọn forefathers wa, wọn ò mọ Ọlọ́run. Our forefathers have known what Olódùmarè, Ọlọ́run tó mì tó wà nínú Ifá. They've known that name ever before Christianity and Islam came. Àwọn tó dẹ̀ jẹ́ kó mọ̀ ni àwọn irúnmọlẹ̀ tó bá wọn rọ̀ wá, which is Ọbàtálá, Ọ̀rúnmìlà, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. But now you want to disengage with those people. But the funny thing is about is that you guys, you still want to eat iyán, you still want to eat ẹ̀fọ́ rírò, you still want to eat ilá. You have forgotten that àwọn bíbí tẹ̀ ń bú, àwọn lọ ṣe elédè gbogbo oúnjẹ tẹ̀ ń jẹ yẹn. Even though gbogbo àgbo tẹ̀ ń mu, àwọn tó ń ṣe nìyẹn. Now you now say religion is different from culture. But your culture embodies everything. There was nothing like anything like religion. Even though nílẹ̀ Yorùbá à ń sin anything. Ẹ máa sin ẹranko, ẹ máa sin màálù, ẹ lè sin àgùntàn, ẹ lè sin ọmọ yìí débi tẹ́rù tí ní bá wọn. Olódùmarè, a máa ń júbà ẹ̀ ni. Wọ́n máa ń júbà Olódùmarè ni. Àwọn irúnmọlẹ̀ yẹn ni ẹ lè ti ara wọn yin Olódùmarè. Kólódùmarè dẹ̀ fi àṣẹ sí. Gbogbo wa bá dẹ̀ ṣe jọ́ ọmọ Yorùbá, the identity that you have is through this irúnmọlẹ̀, whether you like it or not. If you look at your fourth generation, that is why sometimes when some of you have a problem, they will say, eégún kan wà ní ìdílé yìí tí wọ́n bọ̀ láti jẹ́ ẹ lọ gbé eégún ìkẹlọ ṣe. But now you say, when you get that problem solved, you rather go to Jesus Christ. You go to church, say, "Ah, ẹ bá mi dúpẹ́ o, Jésù ti ṣe mí lógo." You go to mosque, you do all those that kind of things. Ẹ jẹ́ ká yá wa ara.
Ẹ ṣé bàbá mi, thank you so much.
Never going to succeed. If you go to China today, if you go to China today, a Christian and a Muslim will never be part of Chinese government tí ò bá ṣe orò ìdílé Buddhism. Let me round up. Christianity, ìṣẹ̀ṣe àwọn China, Christianity, ìṣẹ̀ṣe àwọn Europe ni. Ṣó ti yé yín? Judaism, ìṣẹ̀ṣe àwọn Hebrew people, àwọn Jew ni, which èmi lè contest pé. Buddhism, ìṣẹ̀ṣe àwọn Chinese ni. Hinduism, ìṣẹ̀ṣe àwọn Indians ni. Shintoism, ìṣẹ̀ṣe àwọn Japanese ni, bẹ́ẹ̀ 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 lọ. So a lot of people, we get it confused when they say ìṣẹ̀ṣe. As a Yoruba man, ìṣẹ̀ṣe is the way of life of ọmọ Yorùbá, àṣà àti ìṣe ọmọ Yorùbá. Tí ẹ bá gbé lárugẹ, ará àta ò lè bá yín gbé lárugẹ. Tó bá pe bàbá ẹ̀ ní olórí burúkú, tó bá pe bàbá ẹ̀ ní ọmọ àlè, ní pé èèyàn burúkú ni wọ́n, àwọn ará àta ò lè bẹ sọ fún ẹ ní pé ìgbà tọmọ ọmọ tó nílé tó sọ pé bàbá
Èèyàn lè tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kórìíra lọ́wọ́n gógó.
Do you expect your forefathers, do you expect àwọn tó wà ń ta kó sọ pé bàbá èèyàn gidi ni? I rest my case. Ẹ ṣé.
Thank you so much for the contribution. Lastly, ọmọ one principal, ẹ jẹ́ kí n fún yín ní 2 minutes kẹ́ fi sọ̀rọ̀ kí n lọ sùn. Hello?
Ẹ jọ̀ọ́, ẹ sáré pẹ̀lú mi, ẹ jọ̀ọ́, mo sáré busy báyìí, ẹ jọ̀ọ́.
Okay, all right. Yeah.
Ẹ kọ́ ló mi sọ̀rọ̀.
Okay.
Máa wọlé after. Ṣẹ gbọ́?
Time lẹ tún máa ṣe next.
Yeah, I'm gonna round up by saying that. Okay. Yeah, the next live video will be on the major live video because lágbára Ọlọ́run, ó likely kí n ṣe ní Friday, but the major one, wòlíì dada bàbá yẹn wá máa wá sọ̀rọ̀. Wọ́n fẹ́ tú àwọn Gbòǹgbò ọ̀rọ̀ kan, so ó máa jẹ́ the major one ní Saturday, 6 p.m. Nigerian time.
Olódùmarè fún yín ṣe.
Àṣẹ Èdùmàrè. Tọ́ oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe lénìí.
Ẹ ṣé.
Gbogbo àwa tá a fìfẹ́ jẹ́ náà.
Máa lọ bá ẹ.
Ṣe.
Máa tún máa pàdé yín.
Ẹ ṣé, ẹ ṣé. Ah, lórí ọ̀rọ̀ ṣeéṣe, gbogbo ohun tí a bá jọ sọ, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ ká gbé, màá ju fọ́nrán yẹn sí orí ẹ̀rọ ayélujára so that gbogbo ẹ̀yin tí Elédùmarè fi ń ràn wá lọ́wọ́ lórí gbogbo ohun tá à ń ṣe lórí ojú ìwé yìí àti liberation group wa, láṣẹ Èdùmàrè, ká lè jọ fi orí gbá orí, ká fọkàn lu ọkàn, ká fikùn lu ikùn, ká lè mọ ọ̀nà tá a fi máa gbà ran òun àti ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́. Àwọn tá a bá máa lò pé kí wọ́n fi bá wa bá grandma náà sọ̀rọ̀, torí kò sẹ́ni tí wọ́n máa sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn nípa ẹ̀ tínú ẹ̀ máa dùn. Màá fi fọ́nrán yẹn síta tẹ́mi àti ṣeéṣe bá ti sọ̀rọ̀. V Beauty, I appreciate you so much. Ìyá mi Evangelist, I appreciate you too. Neyo Chemical, thank you so much. Everybody in the house, I appreciate you all. Please follow people in the next 1 or 2 minutes kí n tó end live video yìí. Facebook family mi ò kọ́yọ́ yín kéré. If there is no you, there is no me. Thank you so much for always being there. YouTube family, I appreciate every one of you. Bàbá mi Lanre A, Daddy Taiwo Ige tí wọ́n pè wọlé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, máa bá Uncle Lọlá sọ̀rọ̀ again so that a máa mọ̀gbà tí wọ́n máa wá. Wọ́n fẹ́ wá tú kúlẹ̀kúlẹ̀ bí wọ́n ṣe formulate Islam náà fún wa, so that àwọn brothers wa àti sisters wa náà tó wà nínú Islam kán mọ̀ rò wípé ìdà yìí yọ àwọn lẹ̀. Oníkálukú ló bá, torí generation wa gbúdọ̀ fight religion to a standstill. Enough is enough. Àwọn ìyá wa ò lè ṣerú fáwọn bàbá ẹ̀, káwọn brothers àti sisters wa náà ti máa wá ṣe ẹrú fáwọn ọmọ wọn, kí wọ́n wá expect pé àwọn ọmọ táwa náà bá wa bí, wọ́n tún wá máa, àwọn ọmọ ọmọ wọn máa wá mú wọn gùn òdòdì. Mo Samuel, Jésù exist o. Jesus of Lubeck kò exist. Irọ́ ni gbogbo ẹ̀. Tọ́, I appreciate every one of you. Ọmọ àgbẹ̀dẹ one, thank you so much. And until we come together again, I'm wishing everybody a wonderful part of the wonderful, kí ló ń pè yẹn náà? Where is it? Thursday. Wonderful part of the week. Ká enjoy. Thank you so much, everybody. Ó dàárọ̀, Awíkókó fẹ́ lọ sùn, mo ń lọ bí iṣẹ́ láàárọ̀ ọ̀la. Thank you.